Yes, mommy.
Ilé ìwé ló tún padà sí yìí. Má gbàgbé nǹkan tèmi pẹ̀lú bàbá ẹ máa ń bẹ sọ ní gbogbo ìgbà. Wọ́n lọ́rọ̀ lọ́mọ ilé tí jẹ. Má padà délé ìwé kó wá lọ bẹ̀rẹ̀ wákíwá. Má padà délé ìwé kó wá lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́. Like I used to tell you, pé gbogbo àtó bá wà nínú ẹ̀, tẹ́mi inú ẹ̀ bá ní kò wú lójú èmi pẹ̀lú bàbá ẹ̀. Kámọ̀ tá a fẹ́ sọ fún ẹ pé kò edit kúrò, kámọ̀ tá a bá sọ fún ẹ pé yá retain àwọn eléyìí. And to God be the glory till date. Àti ìrìwà búburú kankan lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run ò ní jẹ́ kó kẹ́gbẹ́kẹ́gbẹ́ tó máa bá wa rírì ẹ̀ jẹ́.
But mami, mami, ẹ̀yin náà mọ̀rú ọmọ tẹ́ bí.
Yes. Bẹ́ẹ̀ni.
Haven't I been a good child to you?
Sure you have been.
Yeah.
It's just a reminder.
Ẹ wo mo mọ̀, mami, èmi náà mọ̀rú ilé tí mo ti jáde. Ṣé rí, èmi náà ò jẹ́ ta ipò sí ààlà orúkọ ìdílé yìí.
Ó ṣe jàre ọmọ mi.
Kò ṣeé ṣe.
That's my baby. Òrìṣà. Wo Dára.
Yes, daddy.
As long as tó bá ń ṣe ìfẹ́ náà àwọn òbí ẹ̀, àwọn òbí ẹ̀ náà ṣetán láti máa ṣèfẹ́ nú ẹ̀. Mo lérò yìí pé o ti kó gbogbo nǹkan tó need in school.
Ẹ́ àfi tó bá máa kó excess, kí ni mo tẹ̀ sọ? Already ó ti kó excess.
Ṣé òun ṣàkárà mi ni? O ti kó gbogbo nǹkan tó need.
Ṣebí mi àti ẹ̀ lájọ dẹrù. Dára sí mi máa gbàgbé nǹkan. Kí ni?
Ẹ wo daddy mi tí kó gbogbo nǹkan tí mo need o.
Nǹkan kan mọ̀ mọ́.
Kí ló tún kù tó tún fẹ́ dì? Ìtàn fún Ògún, Ògún mu, ámẹ́lẹ̀ tàṣe ìtàn gbé há Ògún lẹ́nu. Gbogbo ẹrù ló ti di pátápátá eléyìí.
I need more money.
Ẹ̀hẹ́n, di kóòkò gangan nìyẹn. Ẹ́ dára dé owó dé, kàlùkàlù mi wó mi wó, dára sí mi. Ọmọ bàbá dára, kàlùkàlù mi wó mi wó.
Mo need owó.
Ọmọ bàbá dára sí mi, kàlùkàlù mi wó mi wó.
Anyway, ọjọ́ ẹ ṣọ́gbà yín.
Ẹ ti bínú, bàbá àtọmọ.
That's ah, no, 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 no. Mi ò àbínú.
Sorry.
Bye, mommy.
Àbínú.
Bye, my darling. Stay blessed. Eh?
Máa pè yín.
Ah, sure. Tó bá ti dé school jẹ́ kí n mọ̀ kó pè mí o.
A bá ti dé school àpè.
Ẹ ṣé. Mo fọlọ́ sí i.
Okay.
Bye bye.
Yeah.
Má gbàgbé ọ̀rọ̀ àjọsọ wa, Olúwa dára sí mi. Stay blessed. I love you.
Olúwa mi jáde. Olúwa mi. Ọ̀gá mẹ́wàá.
Oh, but Dárasími ó ga gan.
Kí ló tún ga wá?
So lẹ́nu pé a kàn ní holiday ráńpẹ́, ó dẹ̀ lọ sílé òfẹ́ bí wọ́n. So that means you didn't even miss me.
Why won't I miss you? Wo má bínú, àwọn ọmọ sí náà ni wọ́n fẹ́ tètè fi mí lẹ̀.
Well, òótọ́ ló sọ, mo dey understand. But ó kàn jẹ́ pé ó mọ̀ náà, mo miss ẹ ni.
Èmi náà miss ẹ, but dúró náà, ṣé kò yẹ pé àwọn girls yẹn ti ń ṣẹ́jú sí ẹ kó tó di pé mo dé?
What do you mean? So that means you don't trust me?
I trust you, mo kàn ń bẹ̀rẹ̀ náà.
Ah, nǹkan tó ń ṣe, I'm jealous.
Ó normal. Ẹ̀hẹ̀n.
Ṣé o wà okay ṣá?
Ah, mo kúkú wà okay.
Why tó fi wá ń wò báyìí?
Ah, àìróúnjẹ gidi jẹ náà ìmọ̀ kí téèyàn bá róúnjẹ gidi jẹ yẹn á máa wò rakọrakọ bí kíní tó mú nọ́mbà náà ṣáà mọ̀ náà.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Torí mi sí around nsìn òòrùn oúnjẹ gidi jẹ.
Yes.
Má worry, lélẹ̀ tí mo ti dé yìí, let me go and cook for you.
Are you for real?
Mm-hmm now, mo gbé food stuff wá.
No wahala. Èmi náà ń dúró.
I'm coming! I'll be right back.
All right, love you.
Love you too.
Ara sí mi mi. I'm so lucky to have her.
I thought I found someone to stay with me. I need mo fẹ́ fẹ́ ọ délé kájọ máa máa jayé. Please stay with me.
Uncle Olótù, Uncle SMD, ẹ kú jókòó, mo ti fẹ́ máa lọ.
Ah, ní kíákíá ni ẹ ti fẹ́ máa sáré lọ nìyẹn.
Ah ah, ọ̀gbẹ́ni kí n tiẹ̀ ṣé ọ̀dọ́ wa wà ní.
Ẹ wo, mo ní kí n sáré wá yọjú sí bébí mi ni, èmi àtàwọn ọ̀rẹ́ mi fẹ́ jáde.
All right then. So guys, mo ń bọ̀.
Ọ̀bọ̀n aláyé wa yóò máa ti ṣe nǹkan fún mi.
Ó bó ṣe hàn.
Ah, ọmọ yẹn dẹ̀ fine.
Ìyẹn ń gbádùn náà.
Ah, Alpha na my niggas.
Ọ̀rẹ́ ọ̀rẹ́.
Alpha.
Ah, ọ̀bọ̀ ìdí ẹjọ́ o.
Ilẹ̀.
Ah ah, ó ti sáré ṣe pápá pa.
Bíi ti báwo?
Ah, ọ̀rẹ́, ṣé òun wáìnì mi ni? Ṣé òyìnbó ọmọ yẹn ṣe ń ìbàbọ̀ ọjà ni?
Ẹ̀yin bí bàbá ọjà, like, kò yé mi.
Ẹ mọ̀ wo, ọ̀rẹ́ mi, jẹ́ kí n gbé ẹ débẹ̀. Tó wọn bá fẹ́ gbé ẹ débẹ̀, o ò lè sọ fún mi pé àtìgbà tí wà tọmọ ẹ ti jọ wà nílé pé o ò fọwọ́ kan ọmọ ẹ rárá rárá.
Ṣe rí ibi tẹ́yìn méjì tẹ́ sọ̀rọ̀ dé, ó ti yé mi. But tó bá jẹ́ nǹkan tí ẹ̀yin insinuate yẹn ni mò ń rò, man, I'm sorry to disappoint you. Ṣe rí ọmọ tẹ́ ń wo yẹn, mi ò tí ì bá ṣe anything papọ̀ rí.
Ẹ́, kí ló ń ṣe ẹ̀ náà? Ṣé òun wáìnì? So bẹ́ẹ̀ máa ń wà nílé tá a máa ń jókòó sábẹ́ igi yẹn, ẹ̀ ṣe anything?
Of course, akọ̀jọ́ ń gist, àjọ ń ṣeré ni.
Gist ìwé wo?
Ah, no, girlfriend mi wà around now, so ẹ ní láti fẹ́mi àti ẹ̀ ní privacy. Ṣe fẹ́ máa wò wá lójú àbí kí ló yẹ máa ṣe tẹ́ bá wà ń bẹ̀?
Ẹ ó normal tó kọ àmọ́ kò fẹ́ enjoy ara ẹ̀ wá dé wà nílé ọmọ gbádùn láṣẹ wà ń bì ewu ní tó ń sọ báyìí.
Tó fẹ́ gbọ́, àti ṣe anything papọ̀.
O ò fọwọ́ kan ọmọ ẹ rárá. Ẹ kí lẹ wá ń ṣe nílé látàárọ̀? Ṣé ẹ̀ ń wo The Groom ni àbí Twist of Fate lẹ ń wò?
Fine, she's a virgin. Ó dẹ̀ jẹ́ kó yé mi pé òun ti bọ́lọ̀ ní májẹ̀mú pé ó di alẹ́ ọjọ́ wedding ká tó ṣe anything, and I don't think anything is bad with that. Kí ló wà ní pé girlfriend mi sọ pé òkè òun fẹ́ dúró dalẹ́ ọjọ́ wedding? Ṣebí èmi náà ni máa eventually ṣe. So kí wàá ló dé tí bá lọ̀bẹ̀ tí mo lè dúró fún, àbí kí ni nǹkan?
Ọ̀gbẹ́ni ada, kò sọnù kó má bàa sọnù. Ní kọ̀ǹpútà èjì tá a wà yìí, adúró mi lè ń pè rẹ́ virgin fún ẹ. Ah, mọ́tò tí ò lépo leléyìí, ada kò tètè bọ́ lẹ́m̀bẹ́ torí kò lè gbé ẹ dé anywhere. Ọmọ eléyìí virgin, virgin.
Ọ̀dẹ̀ ń ṣèwọ náà ni, ṣé ìwé máa sọ yẹn fún mi? Tábà tó sọmọ lára máa ń ṣe lọ́sàn-án ni tó dẹ̀ ń fi 20 ọdún ṣe kínní.
Shotiland, the last time I checked, I am an adult and I believe I have every right to make a decision for myself. Tí gbogbo nǹkan bá yí padà láyé, bí mo ṣe máa ṣe nǹkan mi kò lè yí padà. So kẹ́ ṣe kí ni, case closed, kẹ́ gbọ́rọ̀ kúrò mẹ́ because kò kàn yín.
Ọ̀gbẹ́ni, àwọn ọ̀rẹ́ máa yí padà.
No, ṣé o fẹ́ fi àṣírí wọn wà? No, ṣé kò fẹ́ fi àṣírí wọn wà ní àbùn pàrọ̀? I don't understand.
Ọmọ eléyìí ò ní wáyé báyìí mọ́ ni. Báwo ló yẹ máa wà nílé tá máa wà ń bí látàárọ̀, wá sọ fún wa pé òṣì láṣọ òun nítorí kí ni?
Kò kàn yín ni mo sọ yẹn, so kẹ́ má dá sí, kẹ́ ṣe kí ni, kẹ́ gbẹ́nu yín dákẹ́.
Ẹ bọ̀ sọ wípé mo ṣe máa ń ṣe náà.
Ẹ̀yin lẹni life mi, this is my life.
Ẹ bọ̀, it's not good.
Ọ̀rẹ́.
Ah, ọ̀rẹ́.
Irọ́ ni bàbá yẹn, ó ṣá ọmọ ẹ̀.
Kò ṣá, kò ṣá. Àwọn òfin ẹ̀ parọ́ náà, kí ló dé?
Kò ṣá ọmọ yẹn.
Kò ṣá jàre, ṣé wọ́n máa parọ́ fún wa kó òun ṣá?
Ẹ kí wọ́n náà ń ṣe inú ilé.
Ilé wọn.
I thought I found someone to stay with me.
Kọ́lá, kí ló ń wá ń sìn?
I need
Wo, èmi ò láì gbogbo eléyìí o. Ṣebí mi àti ẹ ti jọ sọ pé dalẹ̀ ọjọ́ ìgbéyàwó ká tó ṣe anything. Kí ló wá ń wá kiri? Can't you be patient?
See, Dara, at this junction, I need to be frank with you. I think I've tried enough. No, sọ fún mi, what is the big deal? Ara ò kì í ṣòkúta náà, ṣé mi ò tí dúró tó ni? Kí ni nǹkan tó wà bẹ́ẹ̀ gangan tó lè jẹ́ kí n ṣe? Mo pé lọ́mọkùnrin, nǹkan kan ò ṣe mí. And you know how much I love you, you know how much you mean to me. Kí mi àti ẹjọ́ wà kí n má lè fọwọ́ pín, kí what is there gangan? Wàá ṣá eventually ṣe náà ni. Tó bá nífẹ̀ẹ́ mi, then give me your virginity.
Kọ́lá, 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 do you love me?
Of course I do, and you know that.
Are you sure?
Yes.
Ah, hey, see, if you love me, then you'll be patient with me. Wá ní sùúrù now.
Yeah. Rẹ́mi lọ́gbẹ́ ọkàn
Kí ló wá ṣe ń sìn?
Nothing, I'm fine.
Kàn dì mí mú, just hold me. O ní láti máa wá nǹkan tí ó sọnù kiri now.
So mi ò rò pé ìfẹ́ lè yeah.
What's up now? Oh, serious. Ṣorí alẹ́ àná yẹn tí mo yín múra fún party yẹn wo. Ó ti rẹ̀ mí jàre, mo kàn rò pé kí n dúró ní kí n má lọ sí anywhere. Yeah. Má worry, next time tó bá fẹ́ lọ party, ìwọ ṣáà tún fún mi ní a week so màá ti máa plan bàtà, aṣọ, gbogbo ẹ̀ tí mo fẹ́ wọ̀ lẹ̀. Ṣé ṣáà enjoy ara yín ní party tẹ́ lọ ṣá? Yeah. Alright.
Ẹ lẹ́lẹ́ yìí o. Ah, Kíkẹ́, èèyàn gbọ́dọ̀ fi òjò tiẹ̀ báyìí fi gbin ọkà. Èèyàn máa jẹ gbàgbọ́ ń bẹ́ẹ̀ ni. Ṣáàdéwọ̀n èmi àti ẹlẹ́lẹ́yìí ni. Oṣù jókòó sílé so tí n bá kúrò nílé mi wá bá ẹ, màá sì máa retí pé wàá bá mi lọ́nà. It's not done that way now.
Wo, má bínú.
Ah, I tire for you. Má bínú kí ni ó ti mú ẹ lára o kí n keep to appointment and it's a bad attitude. Kò dáa rárá, you need to change your ways.
Má bínú, ó rí pé òórùn yẹn pọ̀ ni. Tí bá ní pé kí n bọ́ta sí òun máa pa mí, àná mo tún dúró díẹ̀ kó débi tá.
Má fi tòrùn kẹwọ́, ó ti mú ẹ lára ni, a ti mọ̀ pé ó ti mú ẹ lára ni. Don't do that again, it's bad. Ah, báwo ni babes?
Ah, èmi wà.
Ṣé o wà pa? Kí ló ń ṣẹlẹ̀?
Yeah, I'm good.
Ah, ẹ jọ̀ọ́, tell me something, what's happening here? Ta ló mark birthday?
Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́? How many times have I told you girls pé ní birthday Kọ́lá?
Oh, please forgive my manners. I forgot.
It's not funny. Ẹ ṣe ní gbàgbé.
Happy birthday to him. Tell him I wish him long life and prosperity.
Ẹ ṣé adúpẹ́.
Kódà age grace.
Ìwọ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé bó ṣe ń lọ yìí, tó bá ti ń padà bọ̀, make sure pé o pack oúnjẹ tiwa, kó o pack ẹ̀ máa bọ̀. Àfàjẹkù o, tó bá ti débẹ̀ ni kò ti bá wa bù tiwa sínú kúlà o.
Gbé wá báwo? Wo jọ, èmi ò lè carry eléyìí over o. Èmi ń bọ̀.
Èmi ò wá, èmi ò like máa lọ party.
Do I look good enough?
Máa wá wo jà lọ́jà lọ àárọ̀ lọ́jà.
Do I look good enough?
You look beautiful, darling. Just as I'm looking. Jà lọ now.
O ṣe jẹ́ kí n bá ẹ ń bẹ̀.
Ó yá Ìkẹ́, dìde dìde, let's go now. Ọ̀ rakatia.
So níbi tẹ́jọ́ sọ tẹ́lẹ̀ pé fẹ́ jọ máa lọ.
Mama dà lóhun alábòsí, dá mi lóhùn jọ.
Yeah. Ah, ó rẹ̀ mi o.
Mama expect yín o.
Èmi ò wá ṣá. Sorry.
No wahala.
Bá ń gbé oúnjẹ, mi ò bá jẹ kù ṣá o. Kò sí wàhálà. Mo ti ń bọ̀ o.
Kíkẹ́! Àárọ̀ lọ́jà.
Ah, ìní Olúwa lẹ́nu ìyẹ́.
See my baby?
What is it? Kí ló ṣẹlẹ̀? Kọ́lá, kí ni nǹkan gangan tó ṣẹlẹ̀?
Jọ̀ọ́ má bínú sí mi. Iṣẹ́ èṣù ni. I can't even explain what came over.
Oh, please, just shut up. Hey, Kọ́lá, hey, tẹ̀yin èèyàn tẹ́ bá ti ṣẹ̀yàn, ẹ máa máa blame èṣù. Really? Iṣẹ́ èṣù. Èṣù ò kọ́ ẹ pé kó lọ kó sẹ́nu trailer. Bò èṣù kọ́ ẹ pé kó ṣe nǹkan tó máa dùn mí fún mi. Really? Kí ni mo ṣe fún ẹ, Kọ́lá? I love you so much, but you betray my trust. Kọ́lá, and you know how I feel about you. You know I love you with all my heart. Why tó fi máa ṣe báyìí fún mi?
I know, but I'm deeply sorry. I am sorry.
You're not sorry. Bó pẹ́ títí tá ti fàdé mu jọba, kò ní yé wọ̀ràn ọ̀pẹ. Hey, imagine you. See, mi tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Not at all. I don't want to talk to you.
Ìfẹ́ kú ìfẹ́ lè yí. Ìfẹ́ kú ìfẹ́ lè yí. Ó já mi kulẹ̀ baby. Ó já mi kulẹ̀ o.
No wonder.
Ìfẹ́ kú ìfẹ́ lè yí. Ìfẹ́ kú ìfẹ́ lè yí. Ó já mi kulẹ̀ baby.
So you are missing me already?
Ó já mi kulẹ̀ o.
You know I'm missing
All the time, you want me sick.
you. Dára sí mi. Mo ní nọ́mbà ọ̀rẹ́ ẹ fún mi.
Nọ́mbà ọ̀rẹ́ mi fún mi.
Yeah.
Kí ló fẹ́ fi nọ́mbà fún mi ṣe?
Oh.
Wo ṣé kò yẹn pé bóyá.
Mm-mm, mm-mm. Don't even think to that direction. Uh-uh.
Kí ni big deal nínú pé mo ní nọ́mbà ọ̀rẹ́ girlfriend mi? Ah, ah, máa ronú lọ síbẹ̀ yẹn rárá o. Ok, tó fẹ́ gbọ́? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ṣẹ̀yẹ ọ̀rẹ́ mi ló ní nọ́mbà.
Ọ̀rẹ́ ẹ̀ Ṣẹ̀yẹ ó ní nọ́mbà fún mi. Kí ló fẹ́ fi ṣe?
Tọkùnrin bá ní nọ́mbà obìnrin jọ, kí ló fẹ́ fi ṣe? Nǹkan tó fẹ́ fi ṣe ní pé òkè, nǹkan tó ṣẹlẹ̀ wọn ni pé ó fọ́fọ́ rẹ̀, ó like ọ̀rẹ́. Ó dẹ̀ fi pé tóun bá ní pé òun lọ bá kó lọ approach ẹ pé, "Okay, can I have your number?" Ó mẹ́yìn obìnrin, ẹ máa fẹ́ try láti play hard to get. Ó ṣe á ní òkè kóun play fast one. And since rẹ̀ pọ́nmọ́ tá à ń sọ yìí, ọlọ́rọ̀ wọ girlfriend mi ni. Then èmi náà kẹ̀dẹ̀ best friend mi ní Ṣẹ̀yẹ. So ó máa da tàbá lè ṣe kí ni tàbá lè fẹsẹ̀ létò náà mo yẹ ní kí n gba nọ́mbà kí n ṣàmọ̀ náà.
Kò sí wàhálà. Mú fóònù ẹ wá, jẹ́ n bẹ́ẹ̀ tẹ̀sí.
Ẹ ṣé. Thank you, that's my love.
Jẹ́ n bẹ́ẹ̀ wá síta ń bíbẹ̀.
Okay. Thank you.
Mú fóònù ẹ wá.
Thank you. Then sorry, save it. Thank you. So let me help you with your bag.
Yá wá sí mi jọ. Látàárọ̀ ó ṣe wọ́n kó tó bá mi gbé báàgì.
Má bínú. Oh, wàhálà mo ti ní ìṣẹ́jú gidi gan.
Chai.
Rẹ́mi lọ́gbẹ́ ọkàn, baby.
Kọ́lá.
This is not love, this is not love.
Imú mà níkà tí ò jẹ́ ká gbóòórùn àṣebí. Ṣorí Kọ́lá, I need you to read my lips. Ṣó ń gbọ́ mi? Read my lips. Kọ́lá, mi ò fẹ́ ní nǹkan bá ẹ ṣe pọ̀ mọ́. Mi ò fẹ́ rí ẹ ní sàkání mi. Ṣó ń gbọ́? Can you hear me clearly? You are a devil.
Jọ, don't do this to me. I'm so sorry.
Don't do what you do. So ìgbà tí wọ́n ń ṣe òṣì tó ń ṣe òòró tèmi àbí? See, Kọ́lá, I am telling you the truth. I don't want to have anything to do with you. Just go. Get out of here. Get out right now. Get out. Kọ́lá, I don't want to see you. You disgust me.
Please now, don't do this to me. Please, I'm begging. Don't do alone. Forgive me.
Kí ló fẹ́ kí n ṣe? Ó ti lọ ta ìfẹ́ wa lágége.
Forgive me for the sake of love.
Mo rántí ìgbà tí a máa ń
Má jẹ́ kí n lose ọmọlúwàbí. Just get out right now. Just get out. Inú ẹ̀ ń bí mi, inú ẹ̀ ń bí mi.
Tí ń bọ̀, mo ti wà lọ́nà, mo tẹ̀ ti dẹ́nu gate already. Ẹ mo ti ń bọ̀ sẹ́, mo ti dẹ́nu gate, fẹ́ ṣí gate náà ni.
Ó já mi kulẹ̀, baby.
Ẹ jọ̀ọ́, ṣé fún mi wà lé?
Ó dàbẹ́ check ẹ̀.
Ah, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Sórí pé èèyàn burúkú.
Ọ̀rẹ́.
Má pè mí lọ́rẹ́ o, èmi ò ṣọ̀rẹ́ ẹ̀ mọ́. Sórí bó ṣe wà yìí, èmi ti delete ẹ nínú àwọn ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́. Sórí pé èèyàn burúkú ni ẹ́, you are a disgrace to all of us. Ìkà, olójú kòkòrò, aṣẹ́wó, aláìlójútì òun ni ẹ́. Ẹ kí ló tó ṣe báyìí tó jẹ́ pé nínú gbogbo ọkùnrin tó wà láyé yìí, ó rí ọkùnrin tó ń wẹ̀ àfi boyfriend ọ̀rẹ́ ẹ̀? Sórí tí wọ́n bá rí ẹ, tí wọ́n bá rí ejò, ó yẹ kó fi ejò sílẹ̀ kó pa ẹ́ dànù ni, because ó ní wo ló ń já wèrè gan mi irú èèyàn tiẹ̀ rí. Aṣẹ́wó dẹ̀ ní, olójú kòkòrò ni ẹ́.
Ọ̀rẹ́ mi, ní sùúrù, jẹ́ kí n explain.
Ta lọ̀rẹ́ ẹ? Mo ní kó má pè mí lọ́rẹ́ mọ́.
Kí ló dé tó wá ń pariwo bí ìṣàánú ẹlẹ́ta báyìí? Kí ló ṣe?
Ah.
Ó ti ń pariwo jù. Ẹ nà ó.
Mo ti ń pariwo jù.
Ṣé o mọ̀ pé kò jẹun gbádùn lóbìnrin gbà fún ni? Ẹ nà ó, òun ló ń disturb mi, ló dẹ̀ try láti gbà fún.
Á jẹ́ pé ó ti wù ẹ́ ṣe gangan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, olójú kòkòrò dẹ̀ ni ẹ́. Láì ṣe pé ò ní boyfriend ẹ, o ti fẹ́ fẹ́ tẹ́lẹ̀ ni. Aṣẹ́wó ni ẹ́. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ o, mi ò fẹ́ ní anything ṣe pẹ̀lú ẹ mọ́. Wo àti unfriend ẹ, àbẹ̀ṣọ̀rẹ́ mọ́, ò tí mọ̀ àbí? Wo, mo fẹ́ kó delete nọ́mbà mi kúrò lórí fóònù ẹ. Gbogbo wa ni kó delete nọ́mbà wa lórí fóònù ẹ. Kó wá unfollow wa. Wo, mo tẹ̀ ti block ẹ, o notice. Mo ti block ẹ lórí Instagram. Níjọ́ tí mo bá tún rí ẹ tó bá pe nọ́mbà mi, wo, wà á gbé nǹkan tí mo máa fojú ẹ rí.
Ní sùúrù, ní sùúrù.
Kó sì dànù jọ.
Wá wá wá, ó sì.
Ta ló ráyè rubbish, aṣẹ́wó ṣoríṣi.
Ẹ wá wá gbọ́ èsì ọ̀rọ̀ ẹ̀. Ó fọ́ ni. Ó bá mú nọ́mbà mi kó o delete ẹ̀. Kó o tún block mi lórí Instagram, mo mind. Wo, màá tún gba ọkọ títí ẹ náà. Ṣe bá ọkọ ọ̀rẹ́ ni mo gbà tó ń pariwo wèrè, ló ń pariwo òṣì, ẹ ti ya wèrè. Ṣé bí mo tiẹ̀ ń já wo, mo tiẹ̀ jáde gan.
But babe, kí ló dé tí àǹtí Fúnmi àtọ̀rẹ́ wọn pariwo bẹ́ẹ̀ yẹn nínú ilé?
Wo ọ̀rẹ́ mi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé níjọ́ tí incident yẹn ṣẹlẹ̀ tó tọ́, mo wà round. But nínú ọ̀rọ̀ tí mo gbọ́ o, ó dàbí ẹ̀ ń pàǹtí fún mi, wọ́n gbọ́kọ̀ rẹ̀ wọn ni.
Àǹtí Fúnmi gbọ̀kọ rẹ̀ wọn?
Ó fẹ́ jọ bẹ́ẹ̀.
Ah, ah. But that's bad, ìwà burúkú nìyẹn.
Èwo ń tiẹ̀? Gbọ́dọ̀ mi dẹlẹ́rù, báwo ló ṣe kùn ẹ́? Please, handout tí mo ní kó mú bọ̀ ńkọ́?
Hey God, mo ti gbàgbé bó ṣe ń sọ.
Wàá gbàgbé yẹn, wàá rántí ọ̀rọ̀ lọ́rọ̀.
Mo má bínú, má bẹ mu wá.
Ìgbà wo ló fẹ́ mú wá báyìí?
Máa bẹ mu wá rọ̀lẹ́.
Ẹ má gbàgbé ìrọ̀lẹ́ o.
Mi ò ní gbàgbé, mo promise.
Kò sí problem, jẹ́ kí n sìn.
Ọ̀rẹ́ rẹ̀ ó ṣe é yájà lọ.
Jẹ́ n ṣàṣìn. Ṣé díẹ̀?
Hello. Yeah, good afternoon.
Hello.
Okay. Mo ní pé kí n wá rí ẹ̀yin méjèèjì ni as regard nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àtọ̀rẹ́ yín. Actually, mo ti realize mistake mi and I've been trying all possible best to make corrections. Tá bá ní pé ká rò lóòótọ́, nǹkan tí mo ṣe ò dáa. Ṣùgbọ́n kò sẹ́ni tó máa wà ní state mi tí kò ní fẹ́ gbìyànjú láti tasẹ̀ àgẹ̀rẹ̀ because ara ò kí ń ṣòkúta. But the saddest part ni pé ibi tí mo ṣe sí, mo dẹ̀ ti try several means láti bí ọ̀rẹ́ yín, but ó ṣáà insist pé òun ò ṣe mọ́ náà ni. Òun mo ṣe wá feel pé ẹ̀yin náà ni mo mọ̀ tẹ́ jẹ́ ẹni tí ẹ lè bá sọ̀rọ̀, and that is why I'm here, pé kẹ́ lè bá mi bí ọ̀rẹ́ yín kó jọ kó dáríjì mi, then we'll move on.
You are sorry. Are you telling us you are sorry or you are saying it for yourself? Because I don't understand. Kí ló wá bẹ̀ wá fún? Ó lọ bá ọmọ ńlé, ó lóun ò ṣe mọ́, ó wá bọ̀ bíbá, ṣé àwa ló ń fẹ́ ni? Ẹ kí ní abẹ́ ẹ̀yẹn tí ò mọlé, tí ò mọ̀ta, tó jẹ́ wípé ọ̀rẹ́ ọ̀rẹ́ òun ló ń fi kíní ẹ̀ ṣùkù kiri, kò sọ fún ẹ wípé ọpọlọ ẹ ò gbòòrò lọpọlọ káwa bẹ̀bẹ̀. Pẹ̀lú gbogbo nǹkan tó fojú ọmọ yẹn rí, ó wá padà lọ bá, ó wá ń bẹ̀. Ó lóun ò ṣe mọ́ṣẹ́ tipátipá ni òde fọmọ ọlọ́mọ sílẹ̀. Ó lóun ò ṣe mọ́, wọ́n ń bá wa níbà ká máa bẹ̀ pé òun lè gbọ́ ṣá o, because èmi ò ní time. And èéfín nìwà wo kò sí bó ṣe lè bo tí ò ní hàn. Ó wá gbé wa ìbá ìwà burúkú òṣì tó ní, ó gbé jáde fún wa. Ó wá bá yí ọmọ ọlọ́mọ jẹ́, ó wá padà lọ bá pé ẹ you are sorry o, you love her o, kíníkan kíníkan, ọ̀dẹ ló pè wá ni àbúkọ olùkọ́ ọmọ yẹn gọ̀, ó lóun ò ṣe mọ́, òde fílẹ̀ bóyá kò bá sọ bóyá òun máa gbọ́ tó èmi ò ní time.
Ẹ dá padà àwọn wò èmi àbáwọn ẹlòmíì èmi bíi ti báwo elébò ló ní ẹ kò sí bá ṣe lè fò ẹ báyìí ó máa rùn gbẹ ni. Èmi ò ráyè rakatí ẹ o, ṣó ti ẹni tó bá fi dídá mi bí mo ṣe ń wù ẹ báyìí ó dàbí kí ilẹ̀ ìlànà báyìí kó gbí ẹ̀mí ni ó tún ṣe mí bí kára sọ pa ẹ́.
Ó jáde
Ó tún wá ṣe mí bí kára báyìí kó sọ pa ẹ́. Ó ṣì dúró ó ní kú rẹ̀ ó ṣì wá ó ṣì bọ́tà ọlọ́ṣẹ́. Èmi sì rí ìyẹn tẹ́lẹ̀ ọmọ ìwọ lẹ́mi tí rí yẹn ó ṣì bọ́tà ṣé ó yẹ ká gba bàtà ẹsẹ̀
táwọn Aṣẹ́wó! Aṣẹ́wó olóṣì!
mi láìkí ẹ̀, ìwọ láìkí ẹ̀, ó yẹ ká gba bàtà ẹsẹ̀ ní nà ó. Ṣé bá dé wa lọ́ra fún ó wà lára àwọn gift tó fi fún níjọ́ birthday. Ó dẹ̀ jẹ́ kí n bá mo fẹ́ disgrace ẹ, mo fẹ́ fa ṣú ẹ̀yà ni, mo fẹ́ pẹ́ tí ẹ jẹ́.
Àwa pẹ̀lẹ́ wọn.
Pẹ̀lẹ́ dúró kan tó ṣe yẹn.
Wàá má pẹ̀lẹ́ wọn o.
Pẹ̀lẹ́ dúró kan tó ṣe yẹn.
Kí ló tó mú báyìí? Ó fẹ́ ṣe rẹ léṣe ni.
Nǹkan tó wọ́n mi ṣe ò dá.
Wá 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 wá. Ó máa mọ bọ̀bọ̀ yẹn. Kọ́ wọn bọ́ ìṣe wá, ó dàbí kọ́ọ̀tù ni. Kọ́ọ̀tù. Wọ́n bọ̀ wá mú.
Irọ́ ni wọ́n bí ẹja bá lọ.
Wo sórí nǹkan tó ń ṣe fún ẹ yẹn tí wọ́n ń rí bí embarrassment àbí nǹkan kan yẹn, mi ò ká kùn. Èmi ò rí gbogbo nǹkan tó ń ṣe yẹn bí wọ́n ṣe nǹkan fún ẹ rárá.
So wọn ò ṣe anything. Ó dìgbà tó bá nà mí, tó já mi sí o. You need to be there. Tó bá rí báwọn girls ṣe wà lórí mi lórí, wàá rí bí mo jalè ni. So wá sọ pé wọn ò ṣe nǹkan kan. Àbọ̀ máa gbọ́rọ̀ sọ bọ̀ yẹn sọ̀nà.
Sorry, olótù, gbogbo ẹ̀rín tó ń rìn yìí kò funny at all. Ah, kí ló ń ṣe ẹ́ náà? What is wrong with you? Wo àwọn àgbà ní bí àṣà bá lùgbàdì àtẹ kí òròfó má ṣe lẹ́yẹ̀yẹ, torí ohun tó ń ṣẹyẹ padà bọ̀ wá ṣẹyẹ. Mi ò expect pé at this junction ló yẹ kó máa fi ṣe yẹ̀yẹ́ ni. We are supposed to support him. Ah, ah, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ò mọ consequences nǹkan tó ṣẹlẹ̀.
No, ṣó yẹ káwọn ọ̀rẹ́ ẹ̀ dá sí in the first place? Ṣe báwọn ohun mo bá ní business, kí ló kan tàwọn ọ̀rẹ́ tó bẹ̀rẹ̀ sí harass mi? Ó ní bó ṣe bẹ̀rẹ̀ sí ń pariwo. Àti wọ́n fẹ́ lọ́ fẹ́ lè lù mí, wọ́n tiẹ̀ lù mí ni.
Imagine, imagine.
Ọ̀rẹ́, ní sùúrù. Kí ló dé tó ń encourage bọ̀bọ̀ yìí? Kí ló dé tó ń jẹ́ kó máa, ṣé o lè jẹ́ kó mọ nǹkan tó ń ṣe ni? Báwo ló ṣe máa trust irú ọmọ yẹn, kọ́mọ yẹn máa sọ fún ẹ wípé ẹ òun o, ẹ kinní kan virgin lòun o, ìwọ náà dẹ̀ gbé sórí odò lẹ́ ń love?
Ee ee ee, olóòtú, má jẹ́ kínú bí mi o, jọ, má jẹ́ kínú bí mi o. Ọ̀rọ̀ girlfriend mi lọ̀rọ̀ tó àná, mo ò lè jẹ́ kó máa bẹ́ẹ̀ náà tẹ́lu girlfriend mi, please.
Ṣé ẹ ṣe fẹ́ kó sọ lógbòdì nǹkan sìn mọ́ ẹ lọ́wọ́ ni? Ó dẹ̀ ń pariwo girlfriend. Ṣé wọ́n ló máa kọ́ love ni? Ah, ó wá rọ́mọ tó jàjà ń ṣe sí ẹ, ó wá ṣe fún lẹ́ǹkan, ó wá ń para, ìwọ náà wá fẹ́ dẹ́yìn lẹ́yìn ọmọ yẹn. Kí ló ń ṣe ẹ́ náà?
Ṣòrí Kọ́lá, a kì í tó ní bá rìn ká má torí ẹni bá sọ̀rọ̀. Fine, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. O dẹ̀ ti admit mistake ẹ̀. And for the fact pé o ti lọ apologize, I think bygone should be bygone. But eléyìí táwọn tó ń ṣe insist pé òun ready láti forgive ẹ, táwọn ọ̀rẹ́ ẹ̀ ń take care up as a personal àbí family business, kò yé mi. So me, I will just advise you, probably go on, just let go.
I should just let go.
Oh, hey now, just let go. Obìnrin pọ̀ ń ta.
Sori, torí pé ọ̀rọ̀ tèmi àti ẹ fẹ́ yíra, òun ni mo ṣe máa bẹ́ẹ̀ fún tuntun sọ̀rọ̀. Like, you are suggesting I should let go. Tó mọ tí mo ṣe nífẹ̀ẹ́ ọmọ yẹn sí. You know how much she means to me. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ yìí, nǹkan tí mo ṣe fún yìí tó ṣe ń bínú, mi ò fẹ́ ṣe. Mo ṣe torí pé ẹ̀yin méjì ni pé kì í ṣe ni. So now ọ̀rọ̀ wa bẹ́yìn yọ̀ ń sìn. Ẹ wá lè support me, and the next thing tẹ́ lè sọ fún mi ni pé kí n let go. So kí n fi ẹni tí mo nífẹ̀ẹ́ lẹ̀, kí n let go, àbí? Ẹ̀yin lè máa fún mi lọ́mọ mi tí màá máa fẹ́, ẹ̀yin lè máa fún mi lọ́mọ mi tó máa nífẹ̀ẹ́ mi.
Ó dẹ̀ lọ ń love, ó lọ ń love, ó ń love irú ọmọ yẹn. Ọ̀gá ọmọ tó ń ṣe sí yẹn gangan ni kò dì í mú, dì í mú. Ah, máa jẹ́ kọ́mọ kan máa irọ́ o, kò jọ o.
Sorry, that's not the point. Olórin kan ní bí bọ́kọ̀ kan ò lójúrin, ẹgbẹ́gbẹ̀rún ẹ̀ á lọ. There are so many ladies out there.
Ẹ ṣé gan.
Ṣùgbọ́n tí ò bá tó ti bẹ̀ẹ́, tí ò bá ti gbà kó kan.
Òun love.
Ó ti bẹ́ẹ̀, ó ti try.
Òun love ọmọ yẹn.
Ẹ jọ ṣáà lè change topic.
Wo, ó tiẹ̀ love o love, problem tiẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́
Àlàyé, ṣé na me dey give this kind of attitude?
Ẹ jẹ́ ká jáde, ká lọ wá
Ọ̀gbẹ́ni tó ń fèsì ẹ̀yà rẹ̀ ó sì. O ti fẹ́ máa pè é àbí? O fẹ́ compose text message.
Charlie, leave me, leave me.
Boy don't love.
O fẹ́ máa compose "I'm sorry" nìyẹn.
Mo gbé.
What's up, babe? Orí ẹkún yìí náà ló ṣe wà látàárọ̀. Jọ, ṣé o ò bá sọ̀rọ̀ ni?
Orí ẹ̀ ni o. Mi ò bá sọ kí ni? Látìgbà tí mo ti wọnú ilé, ọ̀rọ̀ yìí náà ni mò ń bá sọ. Mò ń try láti console ẹ̀ ni pé kó tiẹ̀ lè cheer up. Irọ́ ni, orí ẹkún yìí náà ni. Kí ló dé?
Ha, ó jẹ́ má ṣe rẹ̀ léṣe nítorí Ọlọ́run. Má má para ẹ̀. Ẹ́ wo, tó bá torí ọkùnrin kan kú, ẹgbẹgbẹ̀rún ọkùnrin ló máa kọjá lórí ìsàrí ẹ̀. Tó wá jókòó síbi ìbàyí tó ń sunkún torí ọkùnrin. Wo boyfriend tó ń torí ẹ̀ sunkún yìí, ó máa fẹ́ oríṣiríṣi obìnrin tó bá wùn. Yé, kí ló tó fẹ́ ṣe rẹ̀ léṣe? Ẹni tí ò tiẹ̀ rí tiẹ̀ rò, tí ò love ẹ̀ rárá ló wá fẹ́ para ẹ̀ lórí ẹ̀. Ṣé tó bá love ẹ̀ ni ṣó máa mú ọ̀rẹ́ ẹ̀ máa bọ́rẹ̀ ẹ̀ sùn? Wo, jẹ́ kí n sọ fún ẹ, time mélòó ló kù ká fẹ́ lò school? Ẹ sọ fún mi now, time mélòó la fẹ́ school? O sì máa lọ sí youth service, o sì máa ṣiṣẹ́, o sì máa rí oríṣiríṣi ọkùnrin tó wà far better than him. Ó wá fẹ́ ṣe rẹ̀ léṣe nítorí ọkùnrin.
Ẹni sùúrù. Sherry, ẹ̀yin girls, you don't understand how I feel. Gbogbo yín lẹ mọ̀ bí mo ṣe love Kọ́lá tó. Kò wá ṣe pé torí bóyá Kọ́lá cheat on me kọ́ ni mo fi ń sunkún o. But tí Kọ́lá bá tiẹ̀ máa cheat on me, why tó fi máa cheat on me with my friend, my very close friend? How do we explain that? How?
Ẹni tí ò love ẹ̀ tó ń dín bọ́.
Dara, we all know how much you love him. But at the same time, ó ti fi rẹ̀ hàn nìyẹn. Ó ti jẹ́ ká mọ̀ pé ẹranko lásán lòun. And then you have to move on. Wọ́n ní bí ọkọ̀ kan ò rè jìnrìn, ẹgbẹgbẹ̀rún á lọ, for crying out loud. Ẹ ò lè torí eléyìí kó wá para ẹ̀, man. Life goes on. You still have a long way to go. But still, fún mi yẹn o, ọmọ òṣì ni. Ẹni tí wọ́n dẹ̀ ń treat fuck up ẹ̀ ni. How dare her?
Wo tí ẹ sì fọwọ́ fún mi lẹ́sìn, jẹ́ ká ti ẹ̀rọ ìtò wà wájú wa yìí. Ó yá, dìde, dìde, dìde. Òun ló gbé wíìgì lẹ̀ sí bíbáyìí látẹ̀kan tó yẹ kó ti múra kó jẹ́ ká jáde. Òun sunkún bíbáyìí.
Tomiwa, you have to go out. You have to. There's no time for this cry.
Ah, you have to go.
You have to go out.
You have to go out.
Please stand up. Oh yeah, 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 yeah. Oh yeah, yeah. Dìde, wọ́n gan dìde. Ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ. You have to stand up.
Wọ́n má ṣe rẹ̀ léṣe o. Kó dìde, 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 ó yá, dìde, dìde, dìde.
Please stand up, stand up. Let's go, let's go, let's go, let's go, let's go, let's go and have some drinks.
Ah ah, ṣé dandan ni? Mo ní mi ò ṣe.
Ah! Sí mi, irọ́ ló pa. Èmi ni mo bí ẹ, kì í ṣèwọ ló bí mi.
Ó ní dictate fún mi o. Ṣé ní mi nílá ojú mi sílẹ̀ kí n jẹ́ kó bà mí láyé jẹ́? Ah, dára, mo bí ẹni, ó dẹ̀ máa bí tiẹ̀ náà. Ó máa bí sùn tó máa bí wà lẹ̀ fún mi báyìí tí mo máa kó wọn kiri káàkiri báyìí. Ṣé dandan ni? Ṣé dandan ni kó jẹ́ ọ̀bọ yẹn ló máa fẹ́ ni? Yá, oh yeah, ó disappoint ẹ. Ṣé ó jẹ́ ẹ̀kọ́ tó yẹ ojú òrìrì ni? Kò ṣe dẹ̀ ló ti bẹ̀rẹ̀, kó dẹ̀ ní dópin lórí ẹ̀. Ṣọ́ mi ti yẹn sìn? Ìfẹ́ tèmi ló máa ṣe o.
Ẹ wo mọ́mì, nǹkan tó bá wù mí ni màá ṣe.
Ọmọ.
Mo ti sọ fún yín. Ẹ mọ nǹkan tí mo ti ní, ẹ mọ experience tí mo ti go through torí ọkùnrin. Mo ní mi ò ní ìdọkùnrin life mi, mọ́mì. Kò sí nǹkan tí mo fẹ́ fọkùnrin ṣe. Kò sí nǹkan tó fẹ́ fi sí life mi bí ò ṣe sadness. Ah ah, ṣé ìfẹ́ kínú mi dùn ni?
Tẹ́ṣin bá dáa ni, ṣe lè yan tún ẹ ṣìgùn.
Ẹ wo mọ́.
Ṣọ́ mi ti ẹ̀ sìn? Tí ẹ ló ṣe yẹn kò ṣe tọ́lọ́run. Ah, kí ló dé ganan? Tí ẹ ló ṣe kò ṣe tọ́lọ́run, ó máa fẹ́ ọkọ. Kí ló jẹ́ bẹ́ẹ̀ pọ̀ ní fẹ́ ọkọ mọ́? Kò sí tó jọ, ó máa fẹ́ ọkọ ni mo sọ fún ẹ.
Mọ́mì.
Ìfẹ́ ni mi ló máa ṣe.
Ah, mọ́mì, mo ní mi ò ní interest. Ṣé ìfẹ́ kínú mi máa bàjẹ́ ni? Ah ah, nǹkan tó ń finú mi dùn ni mò ń ṣe ń sìn. I just wanna be at peace. Mo kàn fẹ́ dá wà, mi ò ní ìdọ̀kùn. Kò sí nǹkan tí mo fẹ́ fi wọ́n ṣe rárá ni.
Kò possible. Kò possible, dára sí mi.
Ah ah.
O ò lè dá wà o. O ò lè dá wà. Tó bá di kọ̀rọ̀ gidá, máa fi ẹ́ ṣèyàwó sàárà. Bẹ́ẹ̀ ni, tó o bá takú mọ́ mi lọ́wọ́, ṣé bí mi ló bí ẹ, máa fi ẹ́ ṣe kí ni ìyàwó sàárà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣé nǹkan tẹ́ fẹ́ lélẹ̀ yà?
Yes.
Ẹ má worry.
So better kúkú jọ àgbà fún mi lẹ́rọ̀. Kóra gbà fún kó wá ọkùnrin míì tó máa fẹ́.
Ẹ má worry, ṣe èmi ti gbọ́ nǹkan tẹ́ fẹ́.
Ẹ̀hẹ̀.
Ṣebí ìfẹ́ inú yín lẹ fẹ́ kémi ṣe àbí?
Bẹ́ẹ̀ ni.
No wàhálà, ẹ má worry.
Dára sí mi. Olúwa dára sí mi.
Wọ́n ní ẹ̀rọ.
Ah ah. Kí ló tiẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kí ló máa ń ṣe yín ná? Ẹ like láti máa stress mi. Ṣé o gbọ́ pé mo ti ń kan gate látàárọ̀ ni?
Mo wà nú áńgù mi, mo wà nú post mi bẹ́ẹ̀.
Be warned. Ibi tí wọ́n bá fi ẹ́ sí ni kò máa dúró sí.
Yọ.
Lest I forget. Àwọn business partners mi kan, wọ́n ń wá mi bọ̀ lọ́la.
Ọ̀dà.
Èmi àti wọn àtijọ́ ṣe meeting. Ipa fẹ́ káwọn márúwá kọ́ máa nánu estate wa yìí, kọ́ máa ná dé garage. Bẹ́ẹ̀ ni, a lè continue láti máa jìyà nínú estate yìí.
Kẹ̀kẹ́ márúwá nu estate.
I need the help.
Ṣé ìwọ ló dárò yẹn ni àbí o ti bá gbogbo àwọn community ṣe meeting? Ṣé àwọn shuttle strike yìí? A jọ mọ̀ pé shuttle ló ń nánú estate wa yìí, ọ̀kadà ò lè wọlé. Ìgbà wo wá ní ẹjọ́ ṣe ìpàdé onímárúwá dé?
Oh, shut up! Shut your mouth.
Yours, your.
Kí ló kọ́ ẹ̀ ń bẹ̀? Jọ, kí ni nǹkan tó kọ́ ẹ pẹ̀lú nǹkan tí èmi àtàwọn business partners mi tá a jọ sọ? Kí ló kọ́ ẹ ń bẹ̀? Simple instruction, you won't listen. Bàtà pọ̀pọ̀ lọ gbogbo pọlẹ báyìí, ó ti kú. Ó ní listen. Tí wọ́n bá ti wá mi wá lọ́la, ọ̀la tó jẹ́ Monday, pè mí nínú ilé. Simple instruction.
Ah, ó ti dá.
Pè mí nínú ilé kí wọ́n yọjú sí wọn. Kí ló kọ́ ẹ ń bẹ̀?
Ah, ó ti pa ọ̀gá.
Jọ, what right do you have to question me?
Ó lè pé mò ń lu ẹ̀mí mọ̀gbà tó dá lága gáràjì.
Tó bá wù mí, màá ní kó kó gbogbo márùwá yẹn, kó tó gbogbo ẹ̀ sínú compound yìí, ṣẹlẹ̀ bàbá ẹ̀ ni.
Ó lè ní kí mo lu ẹ̀gbọ́n wà bọ́ ní estate.
Ẹlẹ́run rírùn.
Mi ò mọ̀ tó dá.
Bóyá ló ti brush lénìí. Ẹ máa wẹ̀yìn ẹ̀.
Powder tán.
Gbogbo ẹ̀yìn ẹ̀ ló ti dín pẹ̀tà ẹ̀.
Powder tán.
No, nonsense. Ó máa bá mi argue for what?
Ẹ má mi.
Kí ni? Kó tó máa gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀. Ẹ tí ẹ bá ẹ lẹ́nìí.
Àló tí ẹ lé.
Nonsense.
Ó ti lè pọ̀ má bọ̀. Sí wàhálà. Olúwa mi. Olúwa mi. Kò létò yẹn. Kò létò yẹn. Kò létò yẹn. Máa máa máa.
Kò lè tó kí ni? Kò lè tó kí ni? Kí ló kọ́ ẹ? Tí bá ní kí gbogbo márúwá tó wà ní bíbá kọ́ máa bọ̀ nínú compound wa. Ṣó pọ̀ jù ni? Is it your father's house?
Kò létò yẹn mọ́.
Ṣé lè bàbá tiẹ̀ ni?
It's okay.
Ara nonsense. Absolute rubbish.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé mi náà?
Ẹ wo daddy, èmi ò mọ reason tẹ́ fi gba man tó wà very incompetent yìí tẹ́ fi gbà sẹ́nu gate mi báyìí. Simple instruction. Àwọn business partners mi wọ́n ń wá mi bọ̀ lọ́la, ọ̀la Monday, ọjọ́ ajé. Wọ́n ń wá mi bọ̀, a fẹ́ wá discuss nǹkan tó wà important, a fẹ́ seal deal wa. Daddy, mo sọ fún yín pé mo ti wà into transportation business. So àwọn márúwá, a fẹ́ kó máa lo gbogbo estate wa yìí, kó máa kó àwọn èèyàn, kó máa kó wọn lọ sí garage. Simple thing. Tó bá ti dé lọ́la o, pè mí nínú ilé o, kí wá yọjú sí wọn, ló bá tán, ló wá ń béèrè silly questions lọ́wọ́ mi. Imagine.
Ah, ẹ Dára, kẹ̀kẹ́ napep nínú estate wa ń bì.
Bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ wo ni wọ́n ti rí irú nǹkan bẹ́ẹ̀ nínú estate? Ọ̀kadà gan-an aláwẹ̀ kó wọlé. Èmi kọ́ ló bá discuss ẹ o. Bóyá ìyá ẹ ló bá discuss ẹ.
Mo ti wà into transportation business. Simple thing. Can't you get it into your skull?
Now I understand.
Ah, iṣẹ́ yìí owó wà ń díẹ̀.
Lóòótọ́ ni owó wà ń bẹ̀. Owó wà ń diṣẹ́ yẹn. Ẹ Dára, ẹ jẹ́ ká lọ discuss business yẹn.
Inú bí mi, daddy.
Ṣùgbọ́n jẹ́ ká lọ, má dá lóhùn, má dá lóhùn jẹ́.
Kó tó máa gbọ́n rí bí kinní. Ó ṣe mí kí n fún ní 40 ẹ̀rí.
It's okay, it's okay, it's okay, it's okay, it's okay.
Nonsense.
Ẹ fẹ́ ṣe máa wá.
Ẹ lè imagine mo ti ń ṣe transportation business.
Ẹ dúró, kí ni gbogbo pálapàla eléyìí? Ẹ nínú estate. Ẹ ṣọmọdé yóò fẹ́ fún yàn nísinmi ni. Dára níwá, dára lẹ́yìn, bí ẹni pọ̀ nìkan náà ló wà nínú estate yìí. Àbí kí ni gbogbo pálapàla yẹn? Àbúrò adójútì ní ọmọ wo leléyìí? Ẹ ibi tó ti gbogbo wàwọ̀ yìí gan tó wù kó yé mi.
Hey, hey, look here, woman. Gbogbo èyí tó ń sọ yẹn kò bẹ́ mi lé o. Kí ọmọ ẹ kó bá sọ̀rọ̀ mi títí tí ń gbọ́. Nítorí pé wọ́n sọ pé ọmọ tó bá da òun ni ti bàbá o. Èyí tó kù díẹ̀ káàtó ẹ̀yin obìnrin lẹ́ni yẹn o. Tó bá jẹ́ kí n yójú padà sóhun kò ní fàìndì ẹ̀fọn ní o. Èmi ò ráyè sìgárì obìnrin sọnù ṣùgbọ́n àbò dáhùn. Fáàtì ni mo sọ fún ẹ.
Ẹ ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀ náà làjọ bí aṣáà máa tọ́. Ẹ bàbá dára, ń bọ̀ ló ń bínú lọ sìn. Ṣé orí bíbẹ́ ṣé ológun orí fífọ́ ni? Àbí ṣé mi nìkan ni mo bí ni? Àbí ká pọ̀ ọmọ kalẹ̀ ká kọ̀rọ̀ sí tiẹ̀ kó gbọ́ kan tá à ń sọ lẹ́rọ̀? Ẹ ṣé ibi ṣí ṣé mi ni mo ṣe ní báyìí sí? Àbí kí ni gbogbo eléyìí sìn? Ẹ kò sí problem. Níbí ní dára wọn máa bá mi. Bó ṣe lóun jóyè ọmọ sàn tó kó púpọ̀ báyẹn yẹn, níbí ló máa dé bá mi lónìí. Bóyá mi nìkan ni mo bí.
Àmùdá! Àmùdá!
Mo ti ń bọ̀, olúwa mi.
Dára, ìwọ ni.
Ibo lẹ wá wà látẹ̀kàn tí mo ti ń pè yín?
Mo wà láǹgùn mi, mo wà ń bẹ̀, mo ń ṣe fàájì.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo need help yín.
Wàá gbọ́ Dára, tí màá ṣoore fún ẹ kó má dà fún mi. Kí ló fẹ́ ní kí tó bá ní kí n tọ́ bọ̀ náà máa tọ́ bọ̀.
Kò tí ẹ ń sọ̀rọ̀ iná, kí ló lè tó yẹn? Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ transfer owó sí yín. Ó dùn mí pé mi ní cash, so màá ṣe transfer fún yín sí very fast. Màá sáré ṣe ń sìn ₦20,000.
Kí ni tó fẹ́ rà?
Mo ọwọ́ yẹn ó yún mi díẹ̀díẹ̀, so mo ní bóyá tí n bá fún yín ní 40 mẹ́ta, màá wá fún yín ní ₦20,000 ló bá tán.
20,000. Ọwọ́ kan yún ẹ lásán.
Bẹ́ẹ̀ni,
Dára, ó ti yá.
ó ti yá. Ó dá yín lójú.
Ṣé ọwọ́ kan yún ẹ ní? Bó fún mi lówó gan-an wàá gbá mi létí.
Ẹ ó yá. Yeah, báǹkì wo lẹ ń lò?
Access mo ń lò, Access Bank.
Kí n tó san owó yìí fún yín, ẹ jọ̀ọ́. Tí n bá ti gbá yín létí, ẹ má pariwo o. Torí mi ì fẹ́ kí mọ́mí àbí dádì gbọ́ o.
Àgbọ̀ Dára kí.
Ó yá.
02 56 79 47 79 47 24.
00 79 47.
Àkáǹtì mi nìyẹn. Ó máa ń yìnyín gbà mí.
Ẹ wo. Ẹ wo fóònù yín, ó ti máa wọlé.
Dára, 20,000 mo wò yìí.
Bẹ́ẹ̀ni.
20,000.
20,000.
Half salary.
Ṣó ti yá?
Ó ti yá. Mo kàn gbá mi létí lásán.
Bẹ́ẹ̀ni.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí náà? Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé mi?
Wọ́n ti pa generator shrine.
Èwo láriwo nínú ọgbà mi? Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé mi? Kí ló dé? Kí ló fariwo?
Ìgbà tí ni sà.
Ìgbà tí? Níbo ló ti rí ìgbà tí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Dádì, ẹ má dá wọn lóhùn o. Mo sọ fún wọn, mo ní pé mo ní nǹkan tí mo fẹ́ kàn ṣe fún mi, wípé màá dẹ̀ san ₦20,000 fún wọn. Wọ́n dẹ̀ ti gba ₦20,000. Mo ti send ẹ̀, mo ti transfer ẹ̀ sí wọn.
Owó kí ni? Kí ló rà lọ́wọ́ ẹ̀?
Wọ́n ra nǹkan kan. Mo kàn ń wò pé mo wà bored ni, mo wá ní pé kán yẹ kí n fún wọn ní 40 mẹ́ta péré, kí n dẹ̀ fún wọn ní ₦20,000.
Èṣù wo ló ń gbénú ẹ̀ gangan? I don't seem to understand you anymore. Eh? Kí ló wọlé ayé ẹ tó jẹ́ pé àwọn ìwà tí ò tọ́ ló ń wù lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀? Ó kàn wà bored and nǹkan tó fi pé o lè ṣe ni pé kó pe àgbàlagbà kó fún lówó yí pé o fẹ́ máa gbé tí ẹ̀ ṣeré. Eh? What's wrong with you? Òpònú ara ẹ, wọ́n ní o gbé tílẹ̀ 20K àbí? Èló ló ń tẹ ògùn etí? Wèrè.
Wọ́n ní nítorí 20K oníkọ́ ọmọ kékeré dára tán bí jọ̀wọ́ lábí.
Ó yé mi náà lẹ́nu mímọ́ pọ́wọ́ ẹ̀ ti le tó yàrá bá.
Kó máa gbé etí ẹ̀ nítorí 20,000. Ẹ́.
Bàbá, ọrọ̀ ajé ní sàínú gbẹ ni mo yẹ wọ́n ní mo ṣe ní kí sáré mọ́rọ̀ ajé ṣe.
Ọrọ̀ ajé, àánú ò ṣe mí rárá, àánú ò ṣe mí.
Daddy, ẹyọ kan mo sì gbá wọn, ó sì kú odidi méjì.
Ẹ̀mí gan mọ̀, ó yẹ kó ju bẹ́ẹ̀ lọ, àbí 20,000 ìgbà tí mẹ́ta ó kéré. 20,000 ó yẹ kó jẹ́ mẹ́fà. Èmi ò mọ̀ pé orí ẹ ó ṣàpù báyìí. Èmi gan sì máa fún ẹ 40 tí máa làgbọ́n mọ́ ẹ lórí oníranù. Èmi ò mọ̀ pé ó fẹ́ràn owó báyìí. Ọ̀dẹ̀ òpònú. Wò ó jàre, ṣebí méjì ló kù.
Ó yẹ ẹ súnmọ́ bí kẹjẹ.
Ẹ fi sùúrù gbà, ọ̀dẹ̀.
Méjì ló kù, ẹ fara ẹ sún síbi.
Tí wọ́n bá ṣe tán kó gbọ́dún lé wa, àwọn èṣù tó ń gbénú wọ náà, ọ̀dẹ̀.
Ẹ sún síbi jàre. Ṣé mi sọ pé kẹ má pariwo?
Ah, èmi ìgbà contract dára báyìí. Ah.
Lẹ́yìn ìgbà tẹ gba 20,000, ẹ fi ipò easy ni.
Dára, dára, jọ jẹ́ kí n fún ẹ.
Ẹ sún síbi.
Dára, jẹ́ kí n fún ẹ 5,000.
Don't worry, you'll be fine.
Aunty Debbie, ẹ kú jòkó ma.
Báwo ni?
Yes ma.
Àǹtí mi ńkọ́?
Wọ́n ṣe prayer lọ́wọ́.
Bẹ́ẹ̀ tí wọ́n rí ìyá aládùúrà.
Ṣé kí n bá yín sẹ̀bẹ̀?
No, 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 no. Tó a bá ti fẹ́ mú, a máa sábẹ̀ fúnra wa.
No problem. Àǹtí, ẹ kú jòkó.
Ẹ ṣé gan ni.
Ẹ̀fọ́ tó bá mi rò ń jọ́ yẹn ni màá jẹ́ kí n tó kúrò níbí o. Ó mọ ẹ̀fọ́ yẹn rò débi pé a tún wá fi ró sí i.
Ibi dẹ̀ ń pa mí díẹ̀díẹ̀.
All right. Ah, Deborah, sister mi. Báwo ni? Ẹ káàsán. Káàsán. Ẹ káàsán. Ṣé dáadáa ni? Dúpẹ́ fọlọ́run. Jésù àwa pẹ̀lú. Àmín, àmín.
Jésù àgbàdúrà fún mi ní wá ẹtì ọjọ́ mẹ́ta.
Àmín. Àmín. Àṣẹ kọ pẹ̀lú.
Mo máa rí ẹ.
Sister mi, àti dé tipẹ́. Wọ́n lè ń gbàdúrà lọ́wọ́. Mo ní bẹ́ẹ̀ tí yín rí.
Ìwọ náà ṣàmọ̀ wípé iṣẹ́ tá a gbà ní ká gbàdúrà. Báwo wà ní? Ṣé ó sì ti mú rí?
Àǹtí mi, torí ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi mo ṣe wá rí yín. Dárasími lorúkọ ẹ̀. Dárasími jẹ́ ọmọ tó lẹ́kọ̀ọ́, tó kọ́. Bó dẹ̀ ṣe wà yẹn, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Nǹkan tó wá ṣẹlẹ̀ sí ni pé ìyá àti bàbá ẹ̀ wọ́n ti jẹ́ Ọlọ́run pè. Bẹ́ẹ̀ ni, so kò wá ríbi gbé, kò lẹ́bí kò lára. Ó wá bá mi pé kó máa gbé lọ́dọ̀ mi. Ẹ dẹ̀ mọ̀ pé àbúrò tiyín mi ò ń gbélé. Káràkátà ẹ̀ náà ni àfi k'Ọlọ́run ṣàánú wa. So mo á ní kó má worry pé mo ní àǹtí tó jẹ́ pé ó lè gbọ́dọ̀ wọn. Nǹkan tí mo ṣe torí mo wá ní àǹtí mi, ẹ jọ̀ọ́ help mi. Ẹ bá mi jẹ́ kó máa bá yín gbé. Ọmọ tó dáa ni, kò dẹ̀ ní gbóyín lẹ́nu.
Ó dẹ̀ ní bàbá ẹ̀ àti ìyá ẹ̀ ti kú.
Sister mi, àwọn parent ẹ ti kú.
Lóòótọ́ tolúwa nílẹ̀. Àmọ́ ṣó rọ́wọ́ àwọn ọmọdé ìsìn? Ejò ni wọ́n, wọ́n ṣe nẹnu fún.
Ẹ má sọ̀rọ̀ jù àǹtí mi, gbogbo ẹ ni mo ti ṣàlàyé fún un. Tẹ bá jí láàárín òru báyìí pé àdúrà yá, ó máa tẹ̀lé yín bẹ́ẹ̀ ni. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń jí wá gbà tá wà kékeré pé tẹ máa fẹ́ gbajú wa pé yá ká lọ gbàdúrà, ká lọ gbàdúrà. Òun gan igi àdúrà lẹ́ ń wò yìí. Every time ló máa ń gbàdúrà. Bóyá ìjókòó yẹn ń gbàdúrà ni. Gbogbo nǹkan tẹ bá ní kó ṣe, màmá bá yín ṣe. Nǹkan tẹ bá ti fẹ́ kò ní bá yín fẹ́. Ẹ̀ ń sister mi.
Gẹ́gẹ́ bó ṣe mọ nǹkan tèmi ń ṣe nílé. Tó bá ti rẹ́dì láti bá wa ṣe àdúrà gbígbà yìí náà ni.
Sister mi, ẹ tún má doubt ẹ. Ẹ má doubt mi now. Èmi àbúrò yín. Àìmọye àwọn ará àtàtọ́ ẹ pé ẹ mọ̀ wọn rí, ẹ help wọn now. So èmi tún mo wá jẹ́ blood yín, so màá bá help dọ́dọ̀ yín, ṣẹ́ ní lè ṣe fún mi ni. Dárasími ò ní ever fi bí iṣu yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kí wàá ní orúkọ ẹ̀?
Dára sí mi lórúkọ tèmi mà.
Olúwa dára sí mi.
Bẹ́ẹ̀ ni mà.
Kò sí problem.
Sister mi, ẹ ṣé gan ni. Mo really appreciate yín.
Tí bá ní kò fọwọ́ sí.
Fọwọ́ sí ẹ ṣé sister mi, ẹ ṣé ma.
Are you okay? Kò sí problem.
I really appreciate. Ẹrù ẹ ti wà nù mọ́tò. So tí bá ń mọ́lẹ̀ sí i, a kò wá sókè.
I'm sick and tired of this Darasimi. I'm sick.
Ọ̀rẹ́, wá jókòó náà. Fọkàn rẹ balẹ̀ náà. Wá jókòó, come have a seat, please. Ah ah. Ẹ ọ̀rẹ́ mi. Akẹ́nìkan tó ṣẹlẹ̀ torí pé wá bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ sí í kó àyà rẹ sókè báyìí.
Ó dé láti school ni ló sọ fún mi pé òun ní issue pẹ̀lú boyfriend òun. Ìgbà tó dẹ̀ wá ní issue pẹ̀lú boyfriend ẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ní misbehave nínú ilé nìyẹn. Agbóde sọ fún yín pé ṣebí tí ọkọ bá kọ ni Ọkọ náà ni àátọ̀, ó ní òun ò fẹ́ mọ́, òun ò ready láti ní ọkùnrin mọ́, òun fẹ́ di sister. Sister bíi ti báwo? Ìran mi ò ṣe yẹn rí. Níbo ló fẹ́ gbé yẹn wọ̀? Ó máa lọ́kọ o. Nǹkan tí mò ń bá sọ nìyẹn.
Ọ̀rẹ́, ìgbà tọ́rọ̀ rí báyìí tó tiẹ̀ ti kúkọ̀ pé o ti bá sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan.
Kò gbọ́ràn sí mi lẹ́nu. In fact, kò múnú mi dùn láti ìgbà tó ti dé láti school. Ó ti sú mi, ó ti tì mí. Àwọn ìwà kan tẹ̀ wá wà tó ń wù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èmi ò mọ ibi tó ti rí o. Mi ò mọ èṣù tó wọnú gbèsè ayé ẹ̀. Mi ò mọ ibi tó ti rí àwọn ìwà yẹn. Ó dẹ̀ ti sú èmi báyìí. Ó ti sú mi. I'm fed up.
Ẹ sí o tí wàá kí ọba sá.
Bàbá. Pé bàbá fún kíni ẹ̀?
Ọ̀rọ̀ kú lẹ́yìn, ṣùgbọ́n so gbà pé bàbá ti sọ fún wa pé tó bá tó àwọn àkókò kan àti ìgbà kan, ọmọ ìyá bẹ̀rẹ̀ sí máa yọwọ́ àwọn wà kan ṣe nǹkan tí ò tẹ́ lọ́rùn. Ó yẹ kó rántí náà.
Tòótọ́ ni o. Ọ̀rẹ́ mi ò ṣe.
Ẹ òun ṣe bí ọmọ kékeré nìyẹn, àwọn ò ṣe bí àgbàlagbà. Ọmọ kí tágbà bá lóṣòó tójú ẹ̀ bá tó, ọmọ ẹ̀kẹ́ bá gà kàbà mẹ́jọ kò lè rí anything.
Ṣé o mọ̀ pé mo ti gbàgbé ṣá?
Ẹ jẹ́ kí yẹ wà láàrin wa bó ti máa yanjú yìí, ìwọ ló bó ti fẹ́ nìyẹn báyìí.
Ọjọ́ ti pẹ́ náà, ọjọ́ ti pẹ́. Tó bá dẹ̀ wo dáadáa, èmi gan ti gbẹ́sìn wọ̀. Kò tẹ̀ jẹ́ kọ́kàn mi lọ síbẹ̀ rárá. O ṣé ọ̀rẹ́ mi, o ṣé, o ṣé, o ṣé, o ṣé ọ̀rẹ́ mi. Mo ti gbàgbé. Mo ti gbàgbé, mo ti gbàgbé, mo ti gbàgbé.
Wọn ló ti kó bẹ́ẹ̀ kù.
Gbogbo nǹkan tẹ́ ẹ sọ fún mi pátápátá, gbogbo ẹ̀ ni mo gbọ́, etí mi ò di. Àmọ́ nǹkan kan máa ń ṣe mí lókòkò wúyẹ́wúyẹ́. Kí ló máa ń ṣe ẹ̀yin èèyàn gan-an tó jẹ́ pé tó kété yín bá gbàgbé ìbò sí yóò wá dégbà látẹ̀yọ́ lọ rè káwọ́ mọ́rí nǹkan tí ọ̀dà ni? Àbẹ́yìn ọmọ pé tó bá jẹ lọ lógúnlógún kí ní ọ̀hún a sì tún máa jẹ padà lọ́gbọ̀nlọ́gbọ̀n. Nígbà tẹ́ tọrọ ọmọ yín jọ́kẹ́ ní àná, kò láwọn ìkìlọ̀ tí mo ṣe fún yín pé tó bá dáwọn oríta kọ̀ọ̀kan láwọn ètùtù pẹ́pẹ́pẹ́ kan tó yá mọ́ sí. Ǹjẹ́ mo rí yín mọ́ látìgbà náà? Ẹ̀nà pápá bora.
Ẹ wò ó, bàbá, ẹ má bínú. Lóòótọ́ ni ó ná àwọn àdéhùn tájọ ṣe. Ẹ bọ́ tẹ láàárín kan, mo gba Jésù sínú ìgbésí ayé mi. Jésù ti jọba ìgbésí ayé mi. Òun ló fà á tẹ́ ẹ fi rí mi. Èmi àtàwọn ẹbí mi àti mú mi àdúrà. Ẹnu tí ń dẹ̀ fi mú mi àdúrà, wọ́n á wí pé kò ní dá kí n máa fi kán obì jẹ lọ́dọ̀ yín àbí àsèjẹ. Ìyẹn ló fà á tẹ́ ẹ fi rí mi. Àti pé pàápàá, I'm now a deacon in my church.
Èdè ìlú bonu?
Ìtumọ̀ ẹ̀ ni wípé mo ti darapọ̀ mọ́ àwọn ìjọ mímọ́. So mímọ́ ni mo wà.
Ìyẹn náà dáa. Nígbà tó wá darapọ̀ mọ́ àwọn ìjọ mímọ́, àwọn ìjọ wo wá níjọ tó dọ̀tí? Nígbà tí wọ́n sọ pé ó darapọ̀ mọ́ ìjọ mímọ́, bó ṣe máa ń bọ̀ lélẹ́yìí o. Ṣe àrígbà tẹ́ ẹ bá gbà àwọn ẹ̀bà ẹ̀ mọ̀ sojú àánú bẹ́ẹ̀ bá ti wá yóò tẹ́ ṣẹnu gbẹ̀ndú sẹ́ni tó fún yín lóúnjẹ. Sọ̀rọ̀ ló ń sọ jáde ń gbòòrò ẹnu rẹ̀ yìí. Bí ẹ bá ṣe pé àgbàlagbà rẹ jẹ́ ni, bó bá ṣe pọ́mọdé kan ló bá dánrú ẹ̀wò wọ́n dánṣẹ́ wò lára rẹ̀.
Ẹ ti ń bínú, ẹ má bínú.
Sọ̀rọ̀ lẹ́ ń sọ tọ́mọ ń bá pẹ́ kẹ́ tó ṣe tọ́ yẹ kẹ́ ẹ ṣe yọ gba ẹ̀kúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra.
Ẹ awo, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ń ṣàlàyé bóyá yín. Ntọ́ yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ bá tètè ṣe, yóò wò sòsòsò ńjọ́ kan báyìí, yóò sì lọ rèé tọwọ́ bọ ná tàbí kọ́ lọ rèé jánà mọ́kọ̀ lẹ́nu.
Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Ṣé wọn á máa bímọ níṣó ewúrẹ́ bí kọ́ wá lóhùn ọ lọ sọ àgùntàn lọ rèé jẹun? Ṣé ẹ mọ̀ pé jà ní ọ̀dàlẹ̀? Ẹ̀yin lẹ máa ń kó mi ẹṣin tẹ́ lọ rèé kó dà sílé ẹran. Ẹ wàá mú mi ẹran ẹ lọ rèé kó dà sílé ẹṣin. Ẹ mú irun wájú ẹ lọ rèé sopọ̀ mọ́ tí pàkọ́ ara wọn. Ìjà lẹ fẹ́ dálẹ̀ o. Àwọn irúnmọlẹ̀ ló ń bínú, èmi kọ́ ni mò ń bínú sọmọ náà. Tẹ́ ẹ bá sì pẹ́ kó tó di pé ẹ̀sìn tó yẹ kó ṣe ọmọ yìí yóò gba ìkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra o.
Ẹ kí wàá ní ọ̀nà àbáyọ, dáadé?
Ọ̀nà àbáyọ. Ẹ̀sọ́nà àbáyọ kankan, ọ̀kà kẹbọ tí ń kagún láyà láàṣẹ. Ìwọ náà ló sì gbé lọ sáàrin ọjà tó bá lérò lọ́sàn-án gangan.
Pardon me?
Ẹbí ọ̀gbọ́n Yorùbá.
Ṣé ẹ gbọ́ gbogbo àlàyé tí mò ń ṣe látàárọ̀ ni? Mo ní I'm now a deacon in my church. Even gan láwùjọ, gbogbo èèyàn ló mọ̀ mí pé máa ń wàásù kiri. À ń lọ sójúlé sójúlé lọ wàásù fáwọn èèyàn. Àwa jẹ́rù mi àtún agbẹ́bọ káàkiri àdúgbò. Kí ni kan ti gbọ́? Wọ́n ṣe máa bá igbá lọ́wọ́ mi. Ẹ gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ náà.
Bàbá wa, sẹ́ni tó gbẹ́ kànga kò gbẹ́jì, ẹni tó sì já sínú ẹ̀ náà kò dá lápá. Bẹ́ẹ̀ bá ti lè gbẹ́bọ láàrin ọjà, ó kéré gan. Ẹ fi wàá lẹ̀ bẹ́ẹ̀ bí ọmọ wà lẹ́.
Bàbá, ẹ má ṣe yẹn.
Kí lẹ fẹ́ kí n ṣe báyìí nísìnyí?
Màá fún yín lówó. Ẹ jẹ́ fún yín lówó kẹ bá ń wá èèyàn tó máa bá ń gbé.
Èmi kọ́ ni wọ́n gbé. Ẹnu làdán tí ń jẹ, ẹnu náà làdán sì ti ń pọ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé ìwọ ló bí, Ìwọ náà ni wà tó sì ń wú ọ̀tẹ́ lọ́rùn. Bọ́ bá ti wá mọ̀ pé wà bá tẹ́ Ọlọ́run fílẹ̀ bẹ́ẹ̀ kó jẹ́ wà bẹ́ẹ̀. Àwọn èèyàn pọ̀ ta tí mo fẹ́ dá lóhùn o.
Ẹ wo káàkiri àdúgbò kó àti ó possible ni. Èmi gbọ́ ti yẹn, ẹ gbọ́ ti tèmi náà.
Ẹ wo, èrò pọ̀ nílẹ̀ tí mo fẹ́ dá lóhùn. Ṣé ti gbọ́? Èrò pọ̀ nílẹ̀ tí mo fẹ́ dá lóhùn.
Bàbá, bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀.
Kátikàti wo lélẹ́yìí gan-an?
Ọ̀rẹ́, máyì kí n parọ́ fún yín. Àwọn ọmọ tá a rí nígbà tá a jáde lónìí, àwọn ọmọ tá a rí náà tá a pàdé ní.
Tó kí mi bá ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan.
Ayé ò ní bàjẹ́. Ṣọmọ pé kan wà náà, ọmọ yẹn ṣá, ó dúdú báyìí, ó slim.
Dára sí mi.
Ó dà pé yẹn ló lóun dára sí mi. Mo like ọmọ yẹn, ọ̀rẹ́ mi, mi lè parọ́ fún yín. Ṣòrí látìgbà tá a ti jáde lọ tá a ti dé báyìí, picture ọmọ yẹn kàn wá sí ojú mi ni, like ojú màlẹ́ mi ò kúrò lọ tí rárá.
Ṣé o mọ̀ pé ọmọ tó ló nífẹ̀ẹ́ yìí, SU ni wọ́n o? Bẹ́ẹ̀ ni, hallelujah náà máa ń ké lé wọn.
Ẹ̀yin ò ní mí nìna. Ṣé tó bá tó time tó fẹ́ marry, wọ́n á ní torí pé ó jẹ́ ìsìnkú ní marry ni? Àbí ẹ̀jẹ̀ kan náà kan ló ń ràn nínú vein ní SU? SU náà ní heart náà, àwọn náà ní vein tí ẹ̀jẹ̀ ń ràn nínú ẹ̀ náà.
Anyway, orí yẹn sọ, but tó bá jẹ́ lóòótọ́ ló ní interest lórí ọmọ tó ń sọ yẹn, á jẹ́ pé wàá wá lọ fún ara ẹ̀.
Ìyẹn gangan ni problem tí mo ṣe lè rí padà gangan yẹn ni mi ò mọ̀.
Ìyẹn ló simple jù, ó kéré. Sórí junction tá ti tó ti dúró kí wa yẹn, ilé kẹta sí junction yẹn.
Tàbí kí wá? Ilé kẹta sí junction yẹn.
Bẹ́ẹ̀ níbẹ̀ náà ń gbé.
Bó ṣe kó favour kan tó bá ṣe fún mi o. Tí màá bá kọ́kọ́ lọ, àjọ máa lọ ní sọmọ pé wọ́n tún sì mọ̀ wọ́n díẹ̀.
Kò fọ́ ni. Sórí ìyẹn ò gbọ́dọ̀ jẹ́ problem fún mi, torí o ò gbọ́dọ̀ sọ pé ṣe báyìí kí n má lè ṣe fún ẹ. Ọ̀rẹ́ mi tó ṣú gidi ni.
Láti di ìlú ìwọ jẹ́ gbé drink jáde.
Sarah. Hey. Olúwa. Jọ̀wọ́, nígbà tí mò ń bọ̀ ń sìn, kí ni mo rí tí ẹ̀ ń ṣe nísàlẹ̀? Joshua lè explain ẹ̀ fún mi because mi ti ẹ̀ really understand.
Actually, mommy, kò ń ṣèmi ló wá wá o. Dára sí mi ló ń béèrè.
Dára sí mi. And where is she? Lọ pè fún mi. Dára sí mi. I learned that the guy I met with you people outside there, àlejò ẹni.
Ah, mommy. Kò ń ṣe pé bóyá wọ́n wá mi wá náà bẹ́yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tá à ń bọ̀ láti prayer meeting, wọ́n wá pàdé wa. Same church láti jọ ń bọ̀. Ọmọ church kan náà ni wá, same church là ń attend. So wọ́n wá sọ pé àwọn like pé a ṣe máa ń ṣe, ká ṣe gbọ́ Ọlọ́run gbọ́, ká ṣe máa ń pray gidi gan ni. Wípé àwọn dẹ̀ máa like láti darapọ̀ mọ́ wa, pé gbogbo wa ká jọ pawọ́pọ̀, ká máa ṣàdúrà sọ́lọ́run. Ìgbà tó dẹ̀ pé nǹkan náà tẹ́ fi kọ́ wa nìyẹn pé tó bá ti jọ́rọ̀ àdúrà ni, kò sí wàhálà àbí ìdààmú kankan. Òun ni mo sọ pé okay, kò sí wàhálà tó bá jẹ́ ti àdúrà ni ká máa bọ̀, kí gbogbo wa ká jọ ka Bible, ká dẹ̀ jọ gbàdúrà. Nǹkan náà tó ń dẹ̀ wá fún náà nìyẹn, mummy. Kò ń ṣe pé bí ó ní nǹkan míì tán wá fún.
Dára sí mi. Sarah, ẹ má jẹ́ kí n jẹ̀bi. Láti ọjọ́ tí mo ti ń fi àwo òyìnbó jẹun, kò fọ́ lọ́wọ́ mi rí. Tó bá jẹ́ pé bí mo ṣe ń bọ̀ yìí, èmi pẹ̀lú dádì lájọ ń bọ̀. Tàbí àwọn members. Irú ọmọ wo gan-an lẹ fẹ́ kó pè mí? Fine, good. Èmi ni mo ní kẹ́ máa gbàdúrà. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ṣe Bible study àbí nǹkan míì, kò ní dandan kó jẹ́ nínú ilé. You people can go to the church láti lọ ṣe whatever.
Because àwọn èèyàn níta, they will think negative pé ṣọmọ Ọlọ́run náà dẹ̀ ni wọ́n.
Yes, ma. Ẹ má bínú ma. Torí ọ̀rọ̀ Bible àti ọ̀rọ̀ Ọlọ́run náà tí wọ́n jọ sọ ni, but next time a ti learn, a ní ṣe bẹ́ẹ̀ mọ́ ma.
A ní ṣe bẹ́ẹ̀ mọ́ ma.
Ẹ má bínú ma. Ah, ọkọ mi ò dẹ̀ sọ fún wa.
Ẹ má bínú ma.
Ẹ má bínú ma.
Hello?
Hello, Ìkẹ́lùwà.
Hello, ma, ẹ káàsán ma.
Káàsán máa jà. Ṣàlàáfíà ni.
Fine ma, daddy ńkọ́ ma?
Àlàáfíà ni daddy náà wà. Jọ̀ọ́, ọ̀rẹ́ ẹ ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, Dára sí mi. Kò sílé fún ọjọ́ bíi mélòó kan báyìí. Èmi àti bàbá ẹ̀ dẹ̀ believe pé ó máa wà ní school.
Ah, kò sí Dára sí mi lékè. Mummy, mo ti ń try nọ́mbà ẹ̀ láti bí ọjọ́ mélòó kan, mi ò mọ ibi tó wà, mo rò pé bóyá network kò sí nílé ni.
But they complain pé fóònù òun wà faulty or something, because I'm trying láti reach ẹ̀ gan, fóònù ẹ̀ ò lọ.
Mummy, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, máa ní láti pè yín padà, máa ní láti call àwọn ọ̀rẹ́ wa kan kí n mọ̀ bóyá ó wà lọ́dọ̀ wọn.
Wo jọ ọkọ mi, mo fọlọ́run bẹ̀, wọn náà ní sọnù máwọn òbí ẹ lójú torí Ọlọ́run, bá mi ṣèwádìí ẹ̀ ibi tó bá lè wà.
Yes ma, máa pè yín padà.
Ok, mi gangan lè pè ẹ́, máa pè ẹ́ jọ.
All right ma, ó dà ma.
Bó ní Dára sí mi lè wà? Bó lọmọ ilé gbà lọ?
Dára sí mi. Ṣé mo kí èmi nínú mi dùn jù? Like, òní wà ní ara àwọn ọjọ́ tí inú mi dùn jù láyé. Yes. Pé ìgbín mi tẹnumọ́gi ó dẹ̀ padà gún. Like, finally, this is you in my house. Ṣé mo nǹkan? Mo lè wait láti meet àwọn parent ẹ. Trust me. Nítorí pé mi ò lè wait láti fẹ́ ẹ sílẹ̀.
Démiládé, ṣorí mi tó ń wọ̀ ẹ́.
Okay.
Mo ti lose àwọn òbí mi.
Oh my God.
Àti ìyá àti bàbá.
Àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni.
So sorry about that.
But ṣorí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ fún ọjọ́ mi ni. Actually, àwọn tó rí pẹ̀lú mi yẹn, àwọn ló kù bí òbí fún mi. Wọn ò ṣòbí mi rárá. But Démiládé, ẹ̀rù ń bà mí. I'm just scared. Ó mọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin. Tẹ́ bá ti fi ẹ̀gúsí jẹyán tán, epo ẹ máa wá di ohun àìjírí lójú yín mọ́.
Come on, baby. Má sọ pé ẹ̀yin ọkùnrin. Nǹkan tó kọjú sẹ́nìkan, ẹ̀yin ló kọ sẹ́lòmíì náà. Ṣó mọ̀ ni? Lóòótọ́ ọkùnrin wà lóríṣiríṣi, ṣùgbọ́n nínú ọkùnrin, ọkùnrin dáadáa náà wà nínú wọn náà. Just like nínú obìnrin, obìnrin dáadáa tí ẹ báyìí náà wà nínú wọn. Hmm? So trust me, mo lè hurt ẹ.
Are you sure?
100% sure. Because ìfẹ́ tí mo ní sí ẹ strong gan. I truly love you. Trust me.
And I love you too.
Yes, I know.
Olólùfẹ́,
Ah, my God.
ìwọ lọ́kàn mi yàn to stay with me.
Báwo ni o bá ṣe rí
I need
kí ọmọ yìí gbà fún mi?
mo fẹ́ fẹ́ ọ délé. Kájọ máa máa jáyé.
Kó dúró níwájú mi báyìí.
Please stay with me.
Ká fẹnu kóra wa lẹ́nu.
Olólùfẹ́, ìwọ lọ́kàn mi yàn to stay with me.
Kí n fún ní deep kiss. Ká ṣubú sórí chair. Oh my God.
I need
Kò sí nǹkan tí mi ò lè ṣe láti fẹ́ ọmọ yìí.
mo fẹ́ fẹ́ ọ délé.
Ìfẹ́ ń disturb mi o.
Deborah, ìtorí dára sí mi ni mo ṣe pè é.
Ma?
Ẹ jọ̀ọ́, kí ni Dára sí mi ṣe fún yín?
Mo ti ń rí àwọn àkíyèsí kan láti ibi ijọ́ mẹ́ta.
Ṣó ti ṣe ni?
Kò ṣẹ mí o.
Ara ẹ̀ ló ṣẹ̀.
Ṣó ti misbehave fún àǹtí mi? Ẹ jọ̀ọ́, ẹ ṣáà má bínú, gbogbo nǹkan tó bá ṣe, má ṣàlàyé fún mi, ẹ jọ̀ọ́.
Ó yẹ kẹ́rù báyìí nítorí pé ọmọ ọlọ́mọ ni. Àmọ́ ẹyẹ tó ṣú tí nǹkan kan bá ṣe ń sìn, àwọn tó ní àyọjú.
Ṣé mo wá fẹ́ ṣoore kó dibi mọ́ mi lọ́wọ́ ni báyìí?
Deborah, Ó mọ̀ yìí pé mo lè tọ́jú ọmọ yìí nítorí pé mo ń tọ́jú àwọn tó kù ẹ̀.
Máa.
Àwọn tó jù lọ wọ́n wà lọ́dọ̀ mi, àwọn tí ò tó wọ́n ń gbé pẹ̀lú mi. Mo kàn ṣàdédé rí i pé ọmọkùnrin kan ń wá bí.
Balẹ̀ o, mo ń gbọ́ yín, sister mi.
Mo ti ń gbáriwo yẹn láàárín àwọn àtàwọn èèyàn ẹ̀. Pàtó yá ni mo pè. Kí ló ń ṣẹlẹ̀? Ó ní kò sí nǹkan kan. Ìkànnì wọn ló wá jẹ́ kí n mọ nǹkan tó ṣẹlẹ̀ pé ọmọkùnrin yẹn ó ń bá sọ̀rọ̀ ìfẹ́. Kò kàn mí. Ṣùgbọ́n nígbà tí mo wá rí i pé wàhálà yẹn ń pọ̀ sí i, mo ní màá fi tó ẹ létí. Kó tó wá di pé mo fi tó ẹ létí ní nǹkan bíi ìjọ́ 3 sẹ́yìn, ọmọkùnrin yẹn wá bí. Ó ní òun nífẹ̀ẹ́ Dárasími gan-an. Bíbélì náà sọ, ó ní tó bá tó àkókò kan, obìnrin yóò dàpọ̀ mọ́ ọkọ rẹ̀, wọ́n ó jọ máa gbé ní ìrẹ́pọ̀.
Ó ní kẹ́ bóun bá Dárasími sọ̀rọ̀, ipò òun nífẹ̀ẹ́ òun fẹ́fẹ́. Bọ́ Dárasími ò gba sister mi. Ó ní wo wá la fẹ́ kọ sí gbẹ̀dù nígbà tó lóun fẹ́ fọmọ, tọmọdé lóun ò gbà. Mo sọ fún yín, ọmọ yẹn òun ṣo ní yàmàyàmà bẹ́ẹ̀ yẹn. Ẹ wò, èèyàn lè fi tipá mẹ́ṣẹ̀ lọ sódò ni o, èèyàn lè fi tipá fún lómi mọ́. Ẹ jẹ́ kó máa lọ́ ń lọ ẹ̀, kó máa lọ́ ń lọ ẹ̀ nígbà tí ò ń ṣe dandan, kó ń ṣe dandan náà. Dárasími ò ní ṣe, kò ní ṣe ní. Ẹ jẹ́ kó máa lọ́ ń lọ ẹ̀, sister mi. Dárasími ò ní fẹ́. Ẹ̀yin màlẹ́ ẹ̀rọ ọ̀yọ̀tẹ̀ tó yọ bọ̀. Ẹ máa mọ̀ wá tí Dárasími lè wò. Ó lóun ò ní ṣe, kó má dàbí pé ọmọ oníṣekúṣe ni, torí èlò yìí sọ pé òun ò ní ṣe. Ẹ́ sister,
Deborah, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Dárasími ti tójú bọ́. Tí a bá fún wọn láyè láti tètè lọ pẹ̀lú ẹni tó bá nífẹ̀ẹ́ sí àbẹ́ni tó nífẹ̀ẹ́ sí wọn, ó ṣeé ṣe kó jẹ́ pé nígbà tí wọ́n bá pẹ́ láti yàn, ìyànkuyàn ni wọ́n máa yàn.
Ẹ mo mọ̀ pé kò kéré bọ́ nígbà tó lóun ò ṣe náà ni.
Ìkejì èyí tó jálága gbogbo ẹ̀, òun ni wípé ọmọkùnrin yìí fi kọ́ mi lọ́rùn wípé tí òun ò bá fẹ́ Dárasími, òun máa para òun ni.
Ẹ́ òun máa para òun tí Dárasími ò bá fẹ́ òun. Ah, sister mi, èmi ò mọ nǹkan tá a lè ṣe o. Ah, ìdẹ̀kẹ̀rẹ̀ ẹ̀rù ń pẹ́ báyìí, ó máa para ẹ̀ sí Dárasími lọ́rùn tí kò bá fẹ́ òun. Ah, ok, ṣé Dárasími òun wà ní?
Mo ò rí látàárọ̀, dájúdájú kò sí ilé.
Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ yìí ó buyọ̀ sí mi lẹ́nu, ó dẹ̀ tún sọ síbẹ̀. Ìsòrè kò ṣe pọ́nlá, iyọ̀ rèé kò dẹ̀ ṣe tú dànù. Èmi ò mọ nǹkan tí mo lè ṣe, àmọ́ tó bá ti dé, ẹ sọ fún pé mo ní kó pè mí, ọ̀ èmi máa pè é, màá rí, màá bá a sọ̀rọ̀.
Ẹ wo, mo ti bẹ́lẹ̀dá mi dá májẹ̀mú pé mi ò ní ní anything ṣe pẹ̀lú ọkùnrin kankan mọ́ ní life mi. Because gbogbo àwọn nǹkan tí mo ti go through, mo kàn wá wonder pé kí ni mo fẹ́ fi ọkùnrin ṣe? Kí ni nǹkan gangan tó sọnù lọ́wọ́ mi tí mò ń wá?
Ẹ Dárasími, èmi náà understand gbogbo nǹkan tójú ẹ ti rí láti past. Tá a bá ní ká díjú kẹ́ni ibi kọjá títí tẹ́rẹ̀ eré máa fi kọjá àlè mọ́. Dárasími, gbà fún bọ̀bọ̀ yìí, má worry, ó máa take care. Ẹ àǹtí mi, ẹ̀ ń wò mí ni.
Olúwa dára sí mi. Látijọ́ tó ti dé ọ̀dọ̀ mi níbí báyìí, mo mọ̀ wípé ò kì í ṣe ọmọ burúkú. Ṣùgbọ́n kí ló wá dé? Bíbélì náà tá a jọ ń kà, ó fìdí ẹ̀ múlẹ̀. Ó ní ọkùnrin yóò jáde kúrò nínú ilé àwọn ìyá ẹ̀ lọ sí inú ìdílé mìíràn láti fẹ́ ìyàwó kí wọ́n jọ máa gbé pọ̀ títí dọjọ́ alẹ́, kí wọ́n máa bí sí, kí wọ́n sì máa rẹ̀ sí. Kí ló wá dé?
Ẹ wo, torí gbogbo àwọn past experience, Àtàwọn nǹkan tí mo ti rí ní past relationships mi, mo fi sọ pé mi ò ní ìdọkùnrin ní life mi. Ojú mi ti rí gan. Ah! Tẹ bá mọ nǹkan tọkùnrin ti ṣe ní life mi, ẹ ní advice mi pé kí n tún lọ máa fẹ́yàn mi. Èèyàn tí mi ò mọ̀, mi ò mọ plans ẹ̀ fún mi. Mi mọ̀ bóyá ó ní good intentions fún mi. Ẹ wo,
You need a man in your life. Bẹ́ẹ̀ ni, ó mọ̀ pé ọmọ jẹ́jẹ́ ni ẹ́, wèmí, aṣáàlẹ̀ mi. Ọ̀rọ̀ tí ò yẹ lé ni màá sọ fún ẹ. Mi ò fẹ́ kó bá mi gbélé ni. Torí ẹ̀ mo ṣe mú ẹ wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Bí mo ṣe wà yìí, ọkọ̀ kan òkú kọ́ńbọ̀dù ni mí. Tó bá ti ṣe wèrè wọn bẹ́ẹ̀ yẹn, máa kàn wọ́n lẹ́nu. Orí ẹlẹ́ẹ̀kẹfà ni mo ṣe ń lọ yìí. Wọ́n dẹ̀ máa ń bí táyé pọ́n tó jẹ́ pé ìwà wọn ò ń dọ́gba. Rántí mi sí aládùúrà. Èmi bí patí yálé ni mò ń lọ ni. Bí ọkọ fẹ́ gbé mi fọ́kùnrin mò ń lọ ni. A lè dọ́gba nílé ayé yìí, àbúrò mi. Please, fún bọ̀bọ́ yẹn láàyè. Mo dẹ̀ mọ̀ pé dúdùn báyìí lọ́sàn máa ń sọ. Lágbára Ọlọ́run, ẹ ní jà. Èmi náà mọ̀ pé gbogbo nǹkan tó ti went through nílé ayé ẹ̀ kò wẹ́ kó fọ́kọ mọ́, bọ́ ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Nǹkan tó lé ẹ sá níbi tó wà tẹ́lẹ̀, tó tún wá gbé ẹ wá síbi tó jẹ́ pé ìkíní yẹn gangan ló tún wá rí níbí. Wàá gbà fọlọ́run ni. Stop crying now, baby.
Dára sí mi. Ṣé a máa ti torí pé mọ́tò pààyàn àwa ní wọ mọ́tò mọ́? Kò possible. Nítorí Ọlọ́run, mo fi Jésù bẹ̀ ẹ́. Think it over.
Mi ò ṣe. Ah!
Ó máa ṣe. Mo dẹ̀ gbà á ládùúrà lágbára Ọlọ́run. Ọlọ́run máa ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀. Lágbára Jésù. Ò ní ṣìkìrì lágbára Ọlọ́run. Ọlọ́run máa ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀. Stop crying, baby, please. I know how you feel. Ah, ọkùnrin, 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 ọkùnrin.
Think it over, please.
Kí ló ti ẹ̀ ṣẹlẹ̀ tó kàn rẹ́rìn tó ń rẹ́rìn yìí? Látàárọ̀ ló ti rẹ́rìn.
You can understand.
Understand what?
Seriously, kò ń ṣe pé mo rà látò. Because alát ló tún máa ń fa rẹ́rìn báyìí. Inú mi kàn dùn pé ó gbà fún mi, ó sọ yes. I'm so happy. Yes.
Am I that important?
Of course you are. I love you so much.
I love you too.
Mm. Mm.
To stay with me. I need mo fẹ́ fẹ́ ọ délé kájọ máa máa jayé.
Májá, ọmọ àníkọ̀.
Yes, sir.
Ó ní oníkọ̀lọ̀.
Hello? Hello. Dúrà sí mi. Ń bo ló wà dúrà sí mi? Ah, torí Ọlọ́run látijọ́ yìí. Torí Ọlọ́run, kí ni mo ṣe fún ẹ? Ẹ kí ni bàbá ẹ ṣe fún ẹ? Dáre tó ń ṣe yìí ò dáa. Ẹ gbogbo kò síbi tá a wá ẹ sí. Gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ pátápátá kò síbi tá a wá ẹ dé. Ó dẹ̀ máa bọ̀ lé torí Ọlọ́run, ṣàlàáfíà ló ṣá wà. Nǹkan kò ṣe ẹ́. Olúwa ṣeun, máa bọ̀ lé. O fẹ́ mọ́kọ wálé. Bàbá ẹ ò bínú o, kò lè bínú sí ẹ o. Kò bínú, àárọ̀ ẹ̀gán tí ń sọ ṣá máa bọ̀. Ọjọ́ wo ló ń bọ̀? Ṣọmọdé lẹ́ni? Ṣé kí dáàdì ẹ wá gbé ẹ? Kò need. Dára ṣé o, dára ṣé kò dẹ̀ ṣe pé òun tàn mí. Ṣé ò ṣe pé o tún tàn wá, ṣé òun bọ̀ lé tòótọ́? Léni gangan. Ó dàn fúnra díẹ̀.
Hello, Dára. Ah, kí ló dé tí wọ́n ọmọdé ń ṣe báyìí? Ẹ́ òun kó mi lẹ́mìí sókè náà. Ah, ó dẹ̀ mọ̀ dájú wípé èmi àti mọ́mí ẹ love ẹ. It's not fair, it's not fair. Ẹ́ ó ń kó wa lẹ́mìí sókè, ó ń kó mi lẹ́mìí sókè, Dára.
Mi ò bínú. Ọjọ́ wo ló máa wálé gangan? Ọjọ́ wo ló ń bọ̀? Jẹ́ ká ní ìsinmi ìgbésí ayé wa. Ọjọ́ wo ló ń bọ̀? It's alright. Kò sí problem. Àwa gan máa expect ẹ. It's okay, it's okay. Àlàáfíà ni mo wà, àlàáfíà ni mọ́mí ẹ wà. A wà worried. Má sọ pé ká má worry, a wà worried. Okay, tá a bá rí ẹ, ọkàn wa balẹ̀. Okay, that's okay. A máa expect ẹ ṣùgbọ́n. Okay, bye bye.
Ọlọ́run mọ ọkọ̀ bọ̀ ní.
Sọmọdé yóò nípa wá báyìí.
Láti jọ àwọn tí ẹ ṣe mo ṣàtẹ̀lé
Yes, baby.
Kó jókòó.
Hello, gentleman.
Good evening, ma.
How are you?
I'm fine. Good evening, sir.
How are you?
I'm fine, sir.
Yeah. Have your seat.
Thank you, sir.
Ah.
Daddy, mommy, ọkọ àfẹ́sọ́nà mi lélẹ̀, Démiládé lorúkọ ẹ̀. Démiládé.
Yes, baby.
Here are my parents.
You mean your real parents?
So, mo mọ̀ pé o understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, but don't worry, it's a long story. A máa sọ̀rọ̀ nípa ẹ̀ later.
Okay, I'm sorry, sir. I'm sorry, ma.
Ah, no, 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 no. You are welcome.
Yeah.
You are welcome.
Ṣàlàáfíà.
Àlàáfíà ni mo wà, ma.
Nǹkan tí mo fẹ́ bí ẹ̀ ojú wípé àwọn mọ́mì àti dáàdì ẹ̀ ńkọ́?
Àwọn mọ́mì mi àti dáàdì mi ti ṣaláìsí lọ́jọ́ tó ti pẹ́ díẹ̀.
Ọlọ́run àforíjì wọn.
May their soul rest in perfect peace.
Amen.
Ọmọ ìlú wo ni wọ́?
Ọmọ bíbí ìlú Abẹ́òkúta ni mí.
That's a beautiful town.
Thank you, sir.
Púpọ̀ náà ọ̀rọ̀ ẹni Dárasími ti sọ fún wa. And I believe pé gbogbo dáadáa tó sọ nípa ẹ̀ bá ṣe máa bá nìyẹn.
Agbára Ọlọ́run.
Sórí Dárasími ò ń ṣe ẹni tán fìyà jẹ o. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ nìyẹn. Nítorí pé ìṣe la fowó tọ̀, a dẹ̀ fi ọlá tọ̀. Ìyà ò gbọ́dọ̀ jẹ́ o.
Kò sí wàhálà, sir.
Wo nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Sórí àwọn òbí wa wọn kì í tọ́ wa tán o. Nígbà tí wọ́n bá gbé débì kan, ọkọ á continue. Ìgbà tá a bá tún wá dàgbà, táwọn ọmọ wa náà ti dàgbà, wọ́n á tẹ̀síwájú. Ọmọ àfọlátọ́, àfọ̀rọ̀tọ̀, òun nìyàwó tó fẹ́ fẹ́ o. Torí bẹ́ẹ̀ mo fọlọ́run bẹ̀ ẹ́, gẹ́gẹ́ ni kó máa bá mi ṣe. Ṣó ti gbọ́? Ọlọ́run á ṣe inú ara yín dọjọ́ alẹ́.
Daddy, mọ́mì, inú mi dùn gan pé ẹni ó ti sọ púpọ̀ náà ọ̀rọ̀ mi díẹ̀ fún yín. Mi kì í ṣe tó lápọn rárá, and irú ìfẹ́ tí mo dẹ̀ ní sí, Ọlọ́run má jẹ́ kára burú. Mi ò gbọ́dọ̀ gbọ́wọ́ sókè pé mo fẹ́ nà. Àti pé ẹyin ojú mi ni, so mi nígbàdúrà kò fọ́.
Okay, that's nice. No problem.
That reminds me, ní àwọn parents ẹ ti ṣaláìsí àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n ní tí bàbá bá kú, bàbá ló ń kú. Bàbá ẹ̀ ló jókòó yìí, èmi ìyá ẹ̀ náà nìyí.
Oh, I believe.
No problem. Abiyamọ tòótọ́, oúnjẹ.
Ah ah, láti ìgbà wo?
I'm so later.
Sorry, sir.
Ah.
Baby, come come. Baby, why you doing like this to me now? Eh? Don't do this to me now. Don't dẹ́rù bà mí now, baby. Baby, jẹ́ kí n máa gbé ẹ lọ sí hospital. Jẹ́ kí n máa gbé ẹ lọ sí hospital. Come on, come on. Don't do like this now. Má ṣe báyìí fún mi, Ọlọ́run bẹ́ẹ̀ náà. Jẹ́ kí n máa gbé ẹ lọ sí hospital.
To hospital now. Baby! Yeah. Baby! Ọ̀daràn. Baby! Ha! Yeah! Ah!
This is love. Why would you give it up? Mo fi gbogbo ìfẹ́ mi fún ọ, ó já mi kulẹ̀ o. Mo rántí ìgbà tí a máa ń ṣeré. Now it's all gone. Ìfẹ́ kú ìfẹ́ lèyí. Ìfẹ́ kú ìfẹ́ lèyí. Ó já mi kulẹ̀, baby.
Ọmọdára, why?
Ó já mi kulẹ̀ o.
Dara, why do you have to leave me alone?
Ìfẹ́ kú ìfẹ́ lèyí. Ìfẹ́ kú ìfẹ́ lèyí.
Kí ló dé tó fẹ́ mi nìkan sílẹ̀?
Ó já mi kulẹ̀, baby.
Lẹ́yìn tí ìfẹ́ ti gbòòrò nínú ọkàn mi.
Ó já mi kulẹ̀ o.
Ọmọdára, I need to see you again.
Yeah.
I want to see you.
Oh,
Torí pé mi ò ríyàn tí mo lè fi replace ẹ nínú ayé mi.
oh, yeah.
Mi ò ríyàn tí mo lè fi replace ẹ nínú ayé mi. Ọmọdára, I want you back in my life. I want you back in my life.
Mi ò fi ẹ́ sílẹ̀. Àsìkò mi ló tó. Àmọ́ o, mo ti padà wá bá ẹ láti wá mú ẹ. Nítorí èní ni ọjọ́ ìgbéyàwó wa. Ó yá, tẹ̀lé mi. Jẹ́ ká lọ.
Ọmọdára! Ọmọdára, dúró! Ọmọdára!
Olólùfẹ́,
Mo fẹ́ sọ pé kò dúró, kò jẹ́ ká jọ máa lọ náà ni.
ìwọ lọ́kàn mi yàn.
Dárasími, please come back. Okay, mo ti díjú mi, please come back.
Stay with me.
Come back, Dárasími, please. Mo ti díjú mi.
Mo fẹ́ fẹ́ ọ délé,
Mọ́mì, dádì,
kájọ máa máa jayé.
mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ẹ jẹ́ ká gbà fún Ọlọ́run. Ṣé ẹ rí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, sábàbí ni o. Bẹ́ẹ̀ ni, sábàbí ni. Mo fẹ́ jẹ́ ká rántí gbogbo ìgbésẹ̀ tẹ́ gbé, dádì, kó tó di pé Dárasími wá sí ayé. Àkọsílẹ̀ ó ti dúró, kò dẹ̀ sí ẹ̀dá Ọlọ́run kan tó lè yẹ̀. It may interest you to know this, wípé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Dárasími àti Démiládé wọ́n ti ṣègbéyàwó lájúlé ọ̀run. Bẹ́ẹ̀ ni,
Ìgbéyàwó lọ́run.
bẹ́ẹ̀ ni, wíwá sáyé Démiládé àti wíwá sáyé Dárasími is for a purpose, and that purpose is already accomplished. Mo wá fi ìyọ́nú Kristi bẹ̀ yín. Ẹ má ṣe jẹ́ ká ṣe ọ̀fọ̀ bí aláìní ìrètí.
Pásítọ̀.
Mọ́mí, ẹ jẹ́ ká gbà fún Ọlọ́run.
Tí abiyamọ tó bá kúnlẹ̀ tó bá bí 12, kò ní gbàdúrà kí ẹyọ kan ṣoṣo kó kú mọ́ òun lójú nínú 12 òun. Káṣẹ́ tó wá sọ ẹlẹ́yọ kan ṣoṣo. Ìgbà tí Dárasími wà láyé tó wà lọ́wọ́ mi, ẹ mọ̀ tí mo fi máa ń console lára mi ni. Mo máa ń sọ wípé kàkà kí n bẹ́gbà ọ̀bùn, mo kúkú bí kan ṣoṣo ọ̀gá. Ìkan ṣoṣo ọ̀gá mi ọ̀hún dàbà ẹ̀. Ṣebí ìwé mímọ́ sọ pé àdánwò tí gbàgbọ́ wa ò bá gbé, pé Ọlọ́run lòun ò ní fi dán wa wò.
Bẹ́ẹ̀ni,
Dárasími fẹ́ kí n sẹ́ Ọlọ́run.
mọ́mí, Bíbélì yìí kan náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní kí ló lè yà mí kúrò nínú ìfẹ́ Kristi? Ó ní ṣèpọ́njú ni, wàhálà ni, tàbí irú tó ṣẹlẹ̀ yìí. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ má ṣe jẹ́ kó mú ìfẹ́ Kristi kó tutù ní ọkàn yín. Ẹ túbọ̀ dúró ṣinṣin.
Ó tiẹ̀ wá gbáyé kí Dárasími pààrọ̀ ara ẹ̀ sílẹ̀ fún mi.
Ṣé ẹ tún mọ orúkọ tó ń jẹ́? Kábíọ́kòsí ni.
Kábíyèsí.
Yes.
Kábíyèsí rẹ̀ Olódùmarè.
Kò sẹ́ni tó lè bí léèrè.
Kábíyèsí rẹ̀ Olódùmarè.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, ìwọ ni olùtùnú tòótọ́. Bá mi tu ìdílé yìí nínú. Bá mi tu ìdílé yìí nínú.
This is love. Ó já mi kulẹ̀ o. Kí ló fẹ́ kí n ṣe? Ó ti lọ ta ìfẹ́ wa lágége. Mo rántí ìgbà tí a máa ń ṣeré. Now it's all gone. Ìfẹ́ kú ìfẹ́ lèyí. Ìfẹ́ kú ìfẹ́ lèyí. Ó já mi kulẹ̀, baby. Ó já mi kulẹ̀